Punch ẹ̀ jáde.
Ó hẹ́ lánàá o ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ẹ̀dó àti àwọn ìpínlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn lórí kíni àti kíni àti kí tún wà ní Sowore náà léwájú ìfẹ̀hónúhàn. Ẹ̀gbọ́n nígbà tí a bá wọnú ìròyìn lọ, ìwé ìròyìn The Nation kọ, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian náà ni àwọn náà ni wọ́n fi ṣe àǹkó. Ẹ̀gbọ́n láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó kan ọ̀dọ́ gbìngbìngbìn bíi kaṣí ọrùn, ó ṣàlàyé wípé òun náà òun yóò darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn o tí àyè bá gba òun. Ìwé ìròyìn Punch òun ni ó Punch ẹ̀ jáde.
Bọ́ bá ṣe é ṣe yàn bọ́, if it is possible, ipe lórí ọ̀rọ̀ pé èèyàn wà nínú ẹgbẹ́ kan tún mọ̀ ṣiṣẹ́ polongo fún ìmíì nínú òfin kò bá ṣe é ṣe, ṣùgbọ́n níwọ̀n bá gbà tí òfin ọ̀gbà láàyè tí wọ́n sì mú òfin jáde, ẹ sọ fún Wike kì í sọmọ ẹgbẹ́ wa mọ́ o, ẹgbẹ́ òṣèlú PDP ìní ọ̀sọ́. Àwọn wo náà sọ ibi wọ́n ti sọ, ẹ gbọ́ nígbà tá a bá wọ inú ìròyìn fún tààrọ̀ òní. This Day níwé ìròyìn tó kọ.
Ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí gbogbo àwọn ìròyìn tó jẹ́ òfegè àti ìròyìn tó jẹ́ wípé ẹja ni o, irú wọn kì í ṣàkàn. Iléeṣẹ́ ààrẹ wọn fohùn léde wípé o àwọn ò jáwé lọ́ọ́ jókòó jẹ́ lọ́ọ́rọ́ kúnnílé gbalé rẹ̀ jókòó fún alága àjọ elétò ìdìbò INEC, ìyẹn Yakubu. Wọn ní irọ́ ni ìròyìn náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Lórí pé wọ́n sọ fún Kyari pé àsìkò rẹ̀ tó lọ́ọ́ máa lọlé lọ lè sinmi, wọ́n ní àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti sọ fún Tinubu ò wípé ó yẹ kó ti kú òun bẹ́ẹ̀ ti pẹ́, bíi pé ó ti lo for time òun gan ni. Ẹgbọ́n gbàtà bá wọnú ìròyìn lọ, ìwé ìròyìn The Guardian ńlọkọ̀ròyìn.
Afẹ́ Babalọ́lá ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún ìjọba àpapọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń buwọ́lu ìdásílẹ̀ fásitì tuntun ní orílẹ̀-èdè yìí. Ó ní ẹ sọ ṣe. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àjọ NAFDAC ni wọ́n ti gba àwọn onímọ̀ ìjìnlẹ̀ dókítà kan tí wọ́n tún mọ̀ nípa bí a ti ṣe mọ oògùn olóró. Wọ́n ní wọ́n tún ti pè wọ́n wá o wípé kí wọ́n wá yẹ àwọn oògùn wa wò ní orílẹ̀-èdè Nàìjíríà bọ́ bá kójú owó tó kójú òṣùwọ̀n. Àjọ NAFDAC ní wọ́n fi léde. Ìwé ìròyìn The Nation ńlọ́kọ̀ròyìn.
Orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti fi òpin sí gbígba ìwé ìrìnnà lọ sí orílẹ̀-èdè wọn báyìí. Àwọn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, Egypt àti orílẹ̀-èdè 12 míì nítorí ọ̀rọ̀ ájì tí wọ́n fẹ́ ṣe láìpẹ́ yìí. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ wípé àwọn ò rí dájú pé gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ètò ààbò ní àwọn mú lọ́kùnkúndùn láti rí dájú pé gbogbo ibi tí wàhálà àti ìkọlù tó ti ń ṣẹlẹ̀ ó ní àwọn ò rí dájú pé oòrò wà pé tí wọ́n sì bẹnu àtẹ́lu àwọn ìṣẹ̀lẹ̀ ikú àbàdì léyìí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ní Plateau. Wọ́n ní ẹ wo, a rí dájú pé àmúkíní kọ́ jẹ́rọ̀dọ̀ lọ́ọ́ mú mi àjùmọ̀ṣe gbogbo wa wá ní o. Ta ló sọ ọ̀rọ̀? Ribadu ńlọ sọ. Níbo ló ti sọ? Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn This Day níwé ìròyìn tó kọ.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí tó post ẹ̀ jáde o. Àgbáríjọpọ̀ àwọn gómìnà lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣe ẹ̀ǹlẹ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Wọ́n ṣàbẹ̀wò sí i ní ìlú Kaduna. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Fún ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọ iléeṣẹ́ NNPC, iyùn tẹ́lẹ̀pọ̀ rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mọ̀ ti gbé epo, iyùn epo rọ̀bì, wọ́n ti gbé lọ sí ilẹ̀ aláwọ̀ funfun Yúróòpù fún ìgbà àkọ́kọ́ pé ẹ yá o, àwa náà ta epo fún iyùn epo rọ̀bì tí àti ẹ̀ tí ì sọ di bóyá bẹntiró ni o àbáfẹ́fẹ́ gáàsì ńlá yòókù ńbẹ̀. Wọ́n ní wọ́n ti gbé pé ká tún lọ tà á ní ilẹ̀ òkèèrè, ó ní wọ́n sọ. This Day níwé ìròyìn tó kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Àjọ amúnimádà EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba mú olùṣirò owó àgbà fún ìpínlẹ̀ Bauchi lórí ìpàṣípàyọ owó tó tó bílíọ̀nù 8 ó tún lé ọwọ́ 3, Ni wọ́n bá ní ó lẹ́jọ́ jẹ́. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà jáde.
Ní ìpínlẹ̀ Ẹ̀dó, ìjọba ti ìpínlẹ̀ Ẹ̀dó ni wọ́n ti gbé ìgbésẹ̀ o láti rí dájú pé wọ́n fi òpin sí wàhálà tó ń ti rògbòdìyàn tí ṣẹ́yọ ní agbègbè ibi tí wọ́n ti rí epo rọ̀bì ní ìpínlẹ̀ ọ̀hún, wípé à gbogbo nǹkan tí ọ̀tọ̀nà tí ẹ̀yin aráàlú tẹ̀ ń sọ, gbogbo nǹkan tí ọ̀tọ̀nà táwọn iléeṣẹ́ ọ̀hún tí wọ́n ń gbọ́n epo tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ pátápátá ní ó jẹ́ rodò lọ́ọ́ mumi tí ó sì jẹ́ rokun gbàgbé láìpẹ́ láì jìnnà. Ìjọba ti ìpínlẹ̀ Èdó ń lọ sọ fún àwọn ará agbègbè ibo ẹgbọ́. The Nation ńlọkọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ètò ìlera ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ wípé àwọn oríṣiríṣi nǹkan èlò ó máa ń falẹ̀, ó ń pẹ́, ẹ jẹ́ ká máa pèsè àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe ìlérí o fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn rí dájú pé àwọn mú àtúnṣe àti ìlànà léyìí tó bá ta yóò di òní mu, wípé kó dé bá ìlànà tí wọ́n fi ṣe iṣẹ́ wọn. Wow, that is a great something of the nation. Tinubu ńlọ́sọ, The Guardian ńlọkọ ẹgbọ́.
Bó o bá lọ sọ́dọ̀ ààrẹ Tinubu tó jẹ́ ẹni àkọ́kọ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà o, jẹ́ kẹ́mi náà gba ọ̀dọ̀ obìnrin àkọ́kọ́ lọ o, tó jẹ́ aya ààrẹ wa ní orílẹ̀-èdè yìí. Obìnrin iyọ̀ sì ni wọ́n pẹ̀lú. Aya ààrẹ tó jẹ́ obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi finú ó finú fẹ́dàn, ó fi yọ̀ǹda bílíọ̀nù 1 náírà láti gbógun ti àìsàn jẹjẹrẹ ojú ara. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde.
Ìyá wa, ìyá rere ni ìyá wa, ìyá dáadáa ni ìyá wa. Wọ́n kẹ̀dẹ̀ ṣe yẹn, ìyẹn kẹ̀dẹ̀ dára kẹ́.
Ẹ bá wa kí ìyá wa.
Ká kẹ̀dẹ̀ máa kí
Ó fún wa ní 1 billion.
Bí What a billion something of the nation.
bí. 1 billion.
Ah, last time tí mo fún yẹn kan ní owó.
Mo ti gbọ́, mo ti gbọ́ sí.
Mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ jù, ó mọ̀ dàbí pé mò ń gbéraga. Àríṣe láríkà àríkà bàbá rẹ̀ gùn níta bá ṣe ká sọ, ṣùgbọ́n jẹ́ ń dákẹ́ ń bẹ̀ wọ́n. Ẹ wo lórí ìṣẹ̀lẹ̀ abáàdì léyìí tí ó ṣẹlẹ̀ sí ìdílé gómìnà Ajímọ̀bí, ìyún gómìnà àná, wọn ni gómìnà Abíọ́dún mọ̀ ti lọ ṣe ẹlẹ́ńbẹ̀hùn sí ìdílé gómìnà Ajímọ̀bí lórí kíni, lórí bí wọ́n ti ṣe pàdánù ọmọ wọn kan, obìnrin tí ó jẹ́ ìpè Ọlọ́run lẹ́ni 40 ọdún. Wáò, kọ́lọ́run ọba kọ́dà kọ́dẹ̀lẹ̀ fún ẹni tó lọ, kí ó sì mú kó sì bu ìpẹ́ bú kúò lójú wọn, kí ọkàn àwọn mọ̀lẹ́bí náà, kí Ọlọ́run ọba kọ́dà kó bá ràn án lójú o. Òní tí gómìnà Abíọ́dún tí wọ́n lọ ṣe níbẹ̀, The Nation lọ́kọ̀ròyìn ẹgbọ̀n gbàtà àbáwọ̀ níròyìn.
Kò tí ì sí ẹnikẹ́ni lórí àpèrè oníbísẹ̀ títí ìlú Kọ̀mú o. Gbogbo ìròyìn òfegè tó ń sọ wípé ẹnìkan ti wà lórí àpèrè náà tàbí pé wọ́n ti yan ọmọ oyè, ìròyìn ọwọ́ mi yìí ó ní irọ́ ni o. Ẹ gbọ́ nígbà tí a bá wọnú ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn This Day ó ní eléyìí wà níbi tí wọ́n ti ń sọ wípé ẹ wo, ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣetán láti rí dájú pé wọ́n gbógun ti gbogbo ìgbésùmọ̀mí, ìgbésùmọ̀mí, ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí kò mú kí àlàáfíà kí ó wà ní orílẹ̀‐èdè yìí. Gbogbo ohun tí ọba gbà ńlá wàá fi fún un. Ẹ̀ẹ́ wáò, ìyẹn kẹ̀dẹ̀ tún dára kẹ, Ọlọ́run ó ṣe o.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá ṣe etí ìgbọ̀yìn, a sì máa tẹ̀ sí yín lára, a tẹ̀ sí yín létí, a jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ìlú dé dúró. Ṣebí ibi tí alo ayédè ni wọ́n ń pè ní ayédè. Ìyẹn ni wípé níbi tí orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró lọ́wọ́ yìí, àwa ò jẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde táwa ṣe pé àkórí tiwa ní àjímọ́ná. Àjímọ́ná nínú ni ojúmọ́mọ́, olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Bẹ́ẹ̀ ni àwọn olùkọ́ àti gbogbo àwọn oníṣẹ́ ọba wọ́n mú gègé wọn. Kí ni irinṣẹ́ tiwa báyìí?
Ah, ẹnu ni o àti máa.
Pàtẹ́wọ́ fúnra rẹ̀, pàtẹ́wọ́, pàtẹ́wọ́.
Mọ̀gbà, mọ̀gbà, ẹ̀ máa tẹ ọkọ, ẹ̀ máa tẹ ọkọ.
Àwa ti mú ẹnu wa báyìí láṣẹ Èdùmàrè, a sì ní fẹnukọ o.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, torí wípé ẹyẹ kì í fò kó forí sọ̀pó, bẹ́ẹ̀ ni ẹyẹ kì í fò kó forí sọ̀gì. Láṣẹ Èdùmàrè, Ẹnu yìí kò ní kó bá wa o.
Àmín Ọlọ́run.
Ẹnu wa yóò máa gbà wálẹ̀ ni o.
Àmín.
Ẹnu tiwa kò ní dàbí ẹnu òrófó tó bímọ méjì tó ránṣẹ́ pé ọlọ́dẹ yìí pé ilé òun kún sọ́sọ́.
Ilé wọn kún.
Ẹnu tiwa yóò gbà wálẹ̀ ni, yóò sì là wá ni o.
Àmín.
Wọ́n fi kọ́kọ́rọ́ mọ́tò titun ọ̀bọ̀kọ́ ọlọ́yẹ.
Ah, wow.
Wọ́n ah ah, ìwọ ọmọ yìí gbà.
Yé, àwọn model lọmọ láìkì.
Kọ́kọ́rọ́ lé, ah ah, model wọ́n bọ̀ ní wọ́n bọ̀ lówó tún kà.
Ó lọ, wọ́n béèrè pé kí ló fẹ́, èwo ló fẹ́, ọ̀wá sọ̀rọ̀.
Tó bá sọ pé èwo ló fẹ́, tó bá sọ pé èwo ló fẹ́, ṣùgbọ́n tó mo rí èèyàn kan níṣẹ́, ó wá mú kọ́kọ́rọ́ mọ́tò tuntun wá fún mi pé gbà níwà ni àmúdẹ̀tẹ̀ ra yìí ń fẹ́.
Tí n bá rí Bẹ̀nzí olóyè. Àìrọ̀.
Ó ti di báwo.
Àní òun béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa ní kí ló fẹ́.
Ọ̀dà.
Mò ń gbóhùn Olúwa bá ọ sọ̀rọ̀ báyìí.
Tó.
Kí ló fẹ́?
Èyí tí mo fẹ́ àbí kí n sọ?
Ah, ah, kí ló dé? Èwo lágbára ọ̀hún ọ̀ka kò sí níta kọ́ ọ fẹ́ Lamborghini.
Lambo.
You go get am.
Ah, Allahu Akbar.
You just get am.
Allahu Akbar.
Ṣé n lo o nígbàgbọ́.
Tó ọ̀bọ̀kú ọlọ́yẹ tí ò ní dà mí láàmú, òun lèmi fẹ́ o.
Ọ̀dà.
Ẹ o, tí n bá ti sáná sí báyìí tí ó ṣe tà ṣínṣínṣínṣín lọ́wọ́ kan, torí Ọlọ́run ti mọ ó ti yẹ ọ. Eléyìí náà là ń ṣe ń kí yín o lówùúrọ̀ ọjọ́ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti máa gbọ́ o. Ìlú òkè o ní ìkànnì yìí ló fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kámádé nàpẹnu abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ìjí tá a jí, ìjí owó, ìjí ọlá, ìjí ìṣẹ́gun. Òní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun nínú oṣù tí ó jẹ́ oṣù gidi, oṣù àrà.
Oṣù wo ni ẹ ṣe gidi?
Ah, oṣù àrà lélẹ́yìí o. Ọ mọ̀ pé oṣù tó bá ti jẹ́ pé ó ti dá ọdún sí mẹ́ta, ó ti mú àpẹẹrẹ kan ní, àpẹẹrẹ kan nìyẹn ṣá.
Ó ti dáa.
Gbọ́mẹ̀ṣà nínú oṣù yìí lọ ṣe rere.
Àmín.
A ní fẹnu kọ o.
Àmín.
Ẹ ní sí àgbọ́, a ní sí ká. Òní ti ṣe ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa ńlá nkíyín káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì CP 89.1 FM. Ká tí wọ́n sì ti mọ̀ pé bọ́bá ti ń di dédé aago 7 òwúrọ̀ tí èdè aago 8:30, àjọ wà ní àyín ni tí àjọmọ̀ rẹ̀ síra wa létí bí ó ti ṣe wà nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. The Nation bẹ lọ́wọ́ mi, This Day ń bẹ nídìí bẹ́ẹ̀ ń bí, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian ó wà ní ọwọ́ tọ̀dọ̀ tèmi. Bí a ti ṣe kà á bọ́n ṣe kọ́ ńlá wo ṣe kà ó. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi. Olú àyànfẹ́, àyànfẹ́ yín tẹ́ ẹ fẹ́fẹ́ rè tẹ́ ẹ fẹ́ fáyọ̀ tó nínà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ tìbùkún rẹpẹtẹ. Ó ní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ jèrè àlùbáríkà rẹpẹtẹ. Ẹ wá máa gbọ́ bí a ti ṣe bọ́n ti ṣe kọ̀wé ẹ̀ ńlá wọ́n ṣe máa kà á fún yín láì dára dúró, láì bára bá lọ lóníwò nà.
Tó kó tó di pé a wọnú kinní ọ̀hún gan sàn án, jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa láláì ní dáradúró. Ẹ kú kalẹ̀.
Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Ship 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Kérúbù àti Séráfù ti ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn lápapọ̀, wọ́n ní àwọn kí gbogbo ènìyàn fún ọdún Lẹ́ǹtì eléyìí tí ó ń lọ lọ́wọ́ yìí. Wọ́n ní àsìkò ìmúra ti ìmọ̀pẹ́ tó ń bọ̀ lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí àti Good Friday pẹ̀lú Easter Monday eléyìí tí ó wáyé ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2025, 21/4/2025, ní ilé ìwé LA Demonstration School, Olúwọlé, Ìṣẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, nítorí a ò rọ́jọ́ mùsùlùkùn kínní ọ̀hún ó sì ń tẹ̀síwájú lé ní tèrèjì tèrè o.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn ọwọ́ mi yìí o. Òun ló sì ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi afẹ́fẹ́ tajútajú wọ́n fi tú àwọn olùfẹ̀hónúhàn ká ní ìlú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n péjọ bìbà sí àdúgbò kan tí wọ́n ń pè ní Maitama ní ìlú Àbújá lánàá ọjọ́ Ajé láti ṣe ìfẹ̀hónúhàn àti láti sọ gbogbo àdìọ́kàn wọn sétí ìjọba, kí ìjọba kó lè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí oríṣiríṣi àwọn ìṣòro tí ó mú àwọn ọ̀dọ́ àti àpapọ̀ ọmọ orílẹ̀-èdè yìí dẹnu o. Nínú ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tí àwọn tí wọ́n ṣe ìgbékalẹ̀ ìfẹ̀hónúhàn yìí tí wọ́n ń sọ ní wípé ohun gbogbo le kokoko bí ojú ẹja, oríṣiríṣi àwọn ìṣòro ló sì wà ní orílẹ̀-èdè yìí. Wọ́n ní ìdí rèé tí àwọn fi tẹ́ pẹpẹ ìwọ́de ìfẹ̀hónúhàn yìí láti pe àkíyèsí ìjọba àti láti jẹ́ kí ìjọba mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò máa dùn mọ́ wa nù, àti bí ibi tí ìlú orílẹ̀-èdè Nàìjíríà dé dúró yìí, inú wa ò dùn sí o. Ṣebí tá a bá dákẹ́ tààrẹ ní báni dákẹ́ ni. Ìdí rèé tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n fi parapọ̀ láti fi ohùn òkè sọ̀rọ̀ sí etí ìjọba àpapọ̀. Ṣùgbọ́n o, ní kété tí wọ́n péjọ, tí wọ́n sì péjọ láláì ní dínkù tàbí fa rògbòdìyàn kankan o, ní àwọn ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n bá fi afẹ́fẹ́ tajútajú ni wọ́n fi tú wọn ká. Àwọn àjọ kan tí wọ́n ṣe ìgbékalẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, àwọn ni wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn àjọ kan tí wọ́n ń pè ní Ẹgbà Ìjọba Padà, ìyẹn Take It Back, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àti àwọn àjọ míì tí wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀. Ṣùgbọ́n o, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi afẹ́fẹ́ tajútajú wọ́n fi tú wọn ká. Bákan náà ni ọmọ sórí ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Punch ní ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Bí wọ́n ti ó ti ṣe jẹ́ gbajúgbajà tí ó jẹ́ pé àná òde yìí gangan ní ọjọ́ tí ó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní ẹni tí wọ́n ṣojú fún iyùn, ẹni tí igbákejì ààrẹ wa tí ó ṣojú fún iyùn, Sẹ́nitọ̀ Kashim Shettima, tí wọ́n ti lọ ṣojú ààrẹ, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yin àwọn rí wọ́n sì yìnyín ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọlọ́pàá wa, bí ó ti ṣe jẹ́ wípé ìlànà tí ẹ̀ ń gbà ṣe iṣẹ́ yín, ẹ̀ ń ṣe ní aláfọmọnìyàn ṣe, tí ó sì pè fún pé kí a máa ṣe ìrántí àwọn akọni wa léyìí tí wọ́n ti lọ. Ẹ má wàá gbàgbé wípé ẹ wo, a mọ rírì yín, a sì mọ iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe, tó sì jẹ́ wípé a ti ń wá gbogbo ọ̀nà láti rí dájú pé à ń fi òpin sí gbogbo àwọn nǹkan tí ọba ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àlàáfíà yín, mọ́ ààbò yín tó ń ti ìgbáyégbádùn ní orílẹ̀-èdè Nàìjíríà, àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àṣeyọrí tó ń ti àti ní àlékún owó, àlékún ọrọ̀, àlékún ìbùkún ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ààrẹ ń sọ̀rọ̀ pé àwọn wàá tún rí dájú pé ìlànà tí ẹ fi ń gbà ṣe iṣẹ́ yín òun ló bá ti ayé òde òní mu, tí òfin ní máa fi ẹ̀mí yín tàfàlà ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó jẹ́ wípé gbogbo àwọn irinṣẹ́ tí ó yẹ kẹ́ ẹ ní, gbogbo ẹ̀ pátápátá ńlá rí dájú pé àmúlò tí àmúṣe tá a sì músà lóògùn. Nígbà tí ààrẹ ń sọ̀rọ̀, ààrẹ ní amọ̀rírì yín o, wípé ẹ̀yin ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ wípé ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀ sì tún máa ṣe dáadáa sí gbogbo ń tó bá wá kàn wípé láti máa ṣe kóríyá fún yín, gbogbo ẹ̀ pátápátá ńlá Musa lóògùn o, kí ẹ sì máa ní lọ́kàn wípé orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè gbogbo wa ni. Bẹ́ẹ̀ sì ṣe wàyí, akọni akọgun tí èèyàn gbọ́dọ̀ pè wípé èèyàn wàá gbọ́dọ̀ mọ́ gbàgbé rẹ̀, ó ní ẹ̀yin ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà yìí jẹ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé adìídì ìpínyàmọ́ ọjọ́ 7 oṣù kẹrin gbogbo ọdún láti máa fi ṣe àyájọ́ ọjọ́ àwọn ọlọ́pàá. Kí ni wọ́n gbọ́ sí iyùn àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ní àwọn ṣe ìfẹ̀hónúhàn alágbára tí yóò milẹ̀ milẹ̀ kílẹ̀ milẹ̀ tìtìtì gbogbo àwọn ìpínlẹ̀ ṣàǹkóṣàǹkó lọ́wọ́ àti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní.
Àwọn olùfẹ̀hónúhàn ní wọ́n yabo Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ wọ́n yabo ní Àbújá. Sowore, lẹ́ni tí í ṣe adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, ó ní òun náà léwájú àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn wípé ẹ wo ẹ̀yin èwo tí ẹ ní kí ẹ wá máa bẹ̀rẹ̀ sí ní máa fi orí wa kẹ́ ẹ máa fi játa. Nígbà tí ó ń sọ, tí Sowore tó sọ̀rọ̀, ó ní ẹ wo, a ti sọ fún àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò ti tó tí ọlọ́pàá àti àwọn èèyàn, àwọn aráàlú lórílẹ̀‐èdè Nàìjíríà tí àjọ máa ṣe iṣẹ́ pọ̀, eléyìí tí yóò mú kí ìgbáyégbádùn àti ní àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò fi san mọ́nà. Kìí ṣe ká máa rí ọlọ́pàá bíi ọ̀tá wa àbí ká máa ríra wa bí ẹni tí ọlọ́pàá ń lé kí láìṣẹ̀ láì wò. Kí ló dé? Ó ní gbogbo àlàfo yìí, gbogbo ẹ̀ ó ti pọ̀ jù. Ẹ jẹ́ kí á wá nǹkan, ká wá ọ̀nà láti rí dájú pé ọlọ́pàá a máa rí i pé wọ́n kàn máa sọ ni "Police na your friend, police is your friend", ọ̀rẹ́ rẹ lọ́lọ́pàá. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà àwọn ewu wà bíi pé ọ̀rẹ́ wa ní ẹ́ pé ẹ jẹ́ ká dí àlàfo ohun tí yóò jẹ́ kí aráàlú, eyín aráàlú tó bá wà pẹ̀lú àlàáfíà, aráàlú tí ó bá ń tẹ̀lé òfin, ipe kí ọlọ́pàá náà káwọn náà máa tẹ̀lé òfin, káwọn náà máa ṣe iṣẹ́ wọn, iṣẹ́ ìríjú wọn ní ìlànà tó bófin mu, tó ní tọmọlúàbí nú ní ọ̀bá sí wàhálà. Ìní Sowore sọ. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ẹ lọ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní. Ẹ̀sìn tí lè mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian. Wọ́n jọ ṣe, wọ́n jọ copy rẹ̀ ni. Ibẹ̀ ńlẹ̀ tí mú balance ẹ̀ o tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Ó kárí láì.
Ó jẹ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Mo rí ìròyìn ọwọ́ mi yìí o, lórí ká máa ṣe ìwọ́de káàkiri àwọn ọ̀dọ́. Ṣebí ọ̀dọ́ kò ní ṣàì lo ìgbà rẹ̀. Mínísítà tí ó ń rí sí ọ̀rọ̀ tó kan ọ̀dọ́ gbìngbìngbìn bíi kaṣe ọrùn ní orílẹ̀-èdè yìí, ó fohùn òkè sọ̀rọ̀ yìí pé èmi eléyìí, èmi náà máa darapọ̀ mọ́ yín tí àsìkò tó bá gbà mí láàyè. Mínísítà tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti gbogbo ọ̀rọ̀ tó kan ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ayọ̀délé Ọláwándé, òun ni ó ti jẹ́wọ́ àtìlẹ́yìn rẹ̀ fún gbogbo àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ikọ̀ kan tí wọ́n ń pe orúkọ wọn ní Take It Back Movement, tí wọ́n ti peyamọ́ ìwọ́de ìfẹ̀hónúhàn sí àná, tí ìwọ́de ọ̀hún tó sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu o. Nínú ọ̀rọ̀ mínísítà yìí nígbà tí ó ń sọ̀rọ̀ yìí ní ìlú Àbújá lánàá ọjọ́ Ajé, níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó kan àwọn àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ni mínísítà yìí ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó sì fohùn òkè sọ̀rọ̀. Kódà ó sọ̀rọ̀ ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ, ó sì tọ́lẹ̀ lá. Ó ní ojúṣe àti ipa àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìfẹ̀hónúhàn, ó ní kò tako òfin lábẹ́ bó ṣe lè kó mọ, ṣùgbọ́n ìfẹ̀hónúhàn náà ni ó gbọ́dọ̀ jẹ́ èyí tó jẹ́ alálàáfíà, èyí tí kò ní ba nǹkan ní ìjọba jẹ́. Ó ní ọ̀dọ́ wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti wọ́de, láti fi ẹ̀hónú wọn hàn fún ìjọba àpapọ̀ wípé nǹkan tí ẹ̀ ń ṣe báyìí a ò fẹ́ o, ṣùgbọ́n o, ẹ ò gbọ́dọ̀ ba nǹkan ní ìjọba jẹ́, ẹ gbọ́dọ̀ dá wàhálà kalẹ̀, ẹ gbọ́dọ̀ sọ wípé àwọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ kí wọ́n ó má lọ. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe kókó. Ó wá ṣàlàyé fún wọn wípé tí àyè bá gba òun náà, òun yóò darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn This Day ni mo wà báyìí o, níbi tí ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, eyín National Security Adviser Nuhu Ribadu, ó ní ó ti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau, iyún ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ láabi kan ti ṣẹlẹ̀, tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn ibì kan ní àwọn ibi ilégbèé kan léyìí tí ó sì jẹ́ wípé ó ṣe ikú pa àwọn ogúnlọ́gọ̀ àwọn èèyàn tí ó lé ní 50 bí wọ́n ti ṣe sọ. Wọ́n ní ní agbègbè Bokos ó ní ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ láabi yìí ló ti ṣẹlẹ̀, tí ó sì jẹ́ wípé ó gba ẹ̀mí àwọn èèyàn gan-an. Nígbà tí wọ́n wá ní kínní yìí ló ti wá ń jẹ́ rodò lọ́ọ́ mú mi báyìí, ṣùgbọ́n ibi tó ti bá àwọn èèyàn ọmọ lágbára tó lákàkì gidi gan mọ̀ ní. Nígbà tí Nuhu Ribadu tó ṣe àbẹ̀wò sí ibẹ̀, ó ní ó wá ní pé ó ní agbára.
Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí náà lọ. Ẹ wá mọ nǹkan tá a ṣe, èyí tó ti ṣẹlẹ̀ yìí, kí a tún lè dóòlà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ bá ti gbọ́ nǹkan àbẹ́ kẹ́fìn nǹkan kan pé àwọn kan ń kóra wọn jọ àbí iṣẹ́ láabi kan fẹ́ ṣẹlẹ̀, ẹ tètè máa fi tó àwọn aláṣẹ àtàwọn agbófinró létí o, wípé eléyìí ohun gangan ni. Nígbà tí ó tún sọ̀rọ̀, ó sọ wípé ẹ wá gbọ́, ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí a rí i dájú pé à ń gbé ìgbé àlàáfíà ní àti máa bá ara ẹni gbé ní orí ti alálàáfíà, peaceful coexistence èèbó. Nígbà tí ó tún sọ, ó tún rọ àwọn òròyìn wípé ẹ̀yin náà òròyìn, ẹ dákun, ẹ má mọ̀ ṣe pádín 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 lórí pé àwọn ìròyìn tẹ́ bá máa kọ àbẹ́ máa fi léde, ẹ máa ní àkóyawọ́ lórí àwọn ìròyìn. Kì í ṣe tí ẹ máa mú alájòmọ́ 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 tí ó wà máa jó tí ó máa ràn ìpè eléyìí gangan náà, òun náà ó tún tó yín lọ́wọ́ o. Nígbà tí ó tún sọ wípé ṣé ẹ wá rí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nù iṣẹ́ láabi yìí, ó tí ọwọ́ á máa bà wọ́n o, nǹkan ó sì ṣe wọ́n, wọ́n mọ̀ bí tí ara wọn kù sí. Nígbà tí gómìnà ìpínlẹ̀ náà, Gómìnà Caleb Mutfwang, òun náà sọ̀rọ̀ wípé ẹ wo ìṣèjọba tóun, ó ní ó ti ní ó ṣetán láti rí dájú pé àwọn gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tí ọba lọ́wọ́ ń bẹ̀ pátápátá, gbogbo wọn ni wọ́n fi mú kàtà òfin. Nígbà tí ó ń ṣèlérí wípé kò sí kankan nu wọn tí yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, torí pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà rẹ̀, wípé níbẹ̀ ni ó sì wá ń sọ wípé ẹ wo, ẹ jẹ́ kí a rí dájú pé à ń wá ọ̀nà láti gbé ìgbé àlàáfíà. Ẹ máa jẹ́ já máa gbàdúrà, ká sì máa ṣiṣẹ́ fún àlàáfíà orílẹ̀-èdè wa. Ẹ gbogbo ẹni tó ń fẹ́ ni yóò sì ṣe rere, pàápàá jùlọ bí ó ti ṣe ń jẹ́ wípé àsìkò àti máa ṣe nǹkan ọ̀gbìn ni ó ti ń súnmọ́ ilé báyìí. Gómìnà Caleb sọ̀rọ̀, àwọn oríṣiríṣi ẹgbẹ́ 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 àwọn náà sọ̀rọ̀ tán bẹnu àtẹ́lu irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ CAN, iyùn àjọ CAN ní orílẹ̀-èdè Nàìjíríà, Christian Association of Nigeria, ACF náà sọ̀rọ̀, AYCF sọ̀rọ̀, Òríwà àwọn náà sọ̀rọ̀ tí wọ́n bẹnu àtẹ́lu ìṣekúpani náà, tí wọ́n pè ní, wọ́n fi àwọn èèbó oríṣiríṣi tí wọ́n fi condemn rẹ̀, tí wọ́n fi sọ pé it is barbaric èèbó. Nígbà tí wọ́n sọ wípé ẹ wá wo, àwọn rọ ìjọba pẹ̀lú àjọ NEMA àti SEMA kí ẹ dákun, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ ìbánidóòlà àti ìgbésẹ̀ ìrànilọ́wọ́ fún gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tí wọ́n fi ara káṣá ẹ̀, wípé eléyìí tí yóò mú kí ara ó dẹ̀ wọ́n pẹ̀sẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé àwọn tó ti lọ tó kọ́lọ́wọ́n ọba kó dákun kó dẹlẹ̀ fún ẹni kó bá wa fi ọ̀run kẹ́hàn, ṣùgbọ́n àwọn tí ń bẹ láyé, ẹ jẹ́ kí ìgbáyé gbádùn kí ó wà fún ọ. Òní wọn sọ ìròyìn ẹ̀ pọ̀ gan o, ṣùgbọ́n ẹ jẹ́ ìṣẹ́nu mi ń déédéé síbí torí àsìkò. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn This Day tó jáde fún tòní.
Ẹ ká tún dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń bọ̀ wá, ẹ̀kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Kérúbù àti Séráfù ti ìjọba ìbílẹ̀.
Ìròyìn wa kò ì tán síbẹ̀ o, ó sì ń tẹ̀ sí apá àwájú. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn ọwọ́ mi yìí. Ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí gbogbo àwọn ìròyìn òfegè, àwọn òfúùtù fẹ́ẹ̀ tẹ ìròyìn àṣà tí ò ní kan o. Kódà ẹja nírú wọn kì í ṣàkàn o. Ta ló sọ̀rọ̀ yìí? Iléeṣẹ́ ààrẹ ló ti fohùn léde lórí bí ìròyìn kan bó ṣe mi orí ayélujára tìtìtì wípé wọ́n ti jáwé lọ́jọ́kòó jẹ́ fún ọ̀gá àgbà tó ń rí sí àwọn àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè yìí, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yakub. Iléeṣẹ́ ààrẹ ní irọ́ ni o. Iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jiyàn ìròyìn kan tó mi orí ayélujára tìtìtì, tí ìròyìn ọ̀hún tó ṣàlàyé wípé wọ́n ti yọ ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub bí à ń yọ jìgá nínú ìròyìn ọ̀hún. Lánàá ọjọ́ Ajé ni amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ àwọn ìròyìn ní orí ayélujára fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ṣàlàyé wípé o, ẹ̀yin ará ìlú, etí yín mélòó kí ni ẹ fi ń gbọ́? Wọ́n ní ọ̀rọ̀ ó ní tó bá jáyé pé ọ̀rọ̀ ẹ kọjú síbi o, gbogbo ìròyìn òfegè tó ń lọ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Bàbá ti jáwé lọ́jọ́kòó jẹ́ fún ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub lẹ́yìn ọ̀sọ́kà tí bàbá sì fi ọ̀jọ̀gbọ́n Bashir Ọlámilékan rọ́pò ọ̀jọ̀gbọ́n Yakub. Ó ní irọ́ mà ní ìròyìn náà. Ó ní àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ sin àwọn ará ìlú lọ́nà ni wọ́n fi ìròyìn òfegè yìí sí ojú òpó ayélujára X. Ó ní èmi sì ń sọ fún yín báyìí, ọ̀rọ̀ yìí ló wá láti ọ̀dọ̀ ààrẹ tí mo sì ń gba ẹnu ààrẹ sọ̀rọ̀ wípé irọ́ ni ìròyìn náà o, ààrẹ ò tí ì jáwé lọ́jọ́kòó jẹ́ fún alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn This Day ni mo wà báyìí. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú pé ọlọ́rọ́kúnlé kọ̀rọ́kúnlé, ó ní ọmọ tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀rọ ẹgbẹ́ òṣèlú PDP báyìí o, nígbà tí wọ́n ní wọ́n ṣe àpéjọ kan, iyún Conference of Professionals tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, CPPDP. Àwọn ni wọ́n ti sọ̀rọ̀ sí etí ààyè tí wọ́n ti sọ wípé ẹ wo, àwọn ti sọ wípé ẹni tí í ṣe mínísítà fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, wípé Nyesom Wike ò èsì ọmọ ẹgbẹ́ wa mọ́. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní eléyìí ni wọ́n wá látàrí ọ̀rọ̀ kan léyìí tí Nyesom Wike tí ó sọ ní ìta gbangba wálíà wípé òun o, tó bá ti ń di ọdún 2026, ìpè ní Àbújá tí APC lòun ó ṣe, ní ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà tí Tinubu gangan ní òun ó ṣe. Lórí ọ̀rọ̀ yìí tí ó ti sọ, wọ́n ní àhàhà, irú ọ̀rọ̀ eléyìí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń bá lọ́wọ́ nàmọ́. Nínú ọ̀rọ̀ wọn bí wọ́n ti ṣe sọ, wọ́n ní nínú ìwé òfin ti ojú abala 10 ojú ìwé 6 ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní eléyìí ní ó fààyè gba ọmọ ẹgbẹ́ kankan wípé ó lè mọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ míì tí ó sì lóun jẹ́ ọmọ ẹgbẹ́ PDP. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní nínú ọ̀rọ̀ wọn tí ó jẹ́ ọ̀rọ̀ àpilẹ̀kọ wọn, wọ́n ṣàlàyé, wọ́n yànnàná wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ní ẹgbẹ́ òṣèlú tí ó jẹ́ pé ó tẹ̀lé ìlànà òfin tí wọ́n sì mú òfin ró. Níbi tí wọ́n ti wá ń sọ̀rọ̀ wípé ẹ wo ẹ, látẹnu ẹni tí í ṣe adarí àgbà fún ẹgbẹ́ náà, iyùn Obinna Nwachukwu. Nwachukwu ní ẹ wo, ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀. Ṣé ẹ rí Wike tí ẹ rí yìí nínú lẹ́tà, iyùn lẹ́tà àpilẹ̀kọ wọn léyìí tí wọ́n ti sọ wípé ẹ wo, Wike ó ní kì í sọmọ ẹgbẹ́ wa mọ́, tí kì í sọmọ ẹgbẹ́ òṣèlú PDP, látàrí pé ó ti fúnra lára rẹ̀, ó ti sọbi tí ó tò sí, kọ̀ wá nílò láti wá mọ̀ ní à ń fààyè gba kéèyàn kọ́ máa la tán, kọ́ ga tán, kọ́ máa wà ní ẹgbẹ́ òṣèlú kan kó sì lẹ́gbẹ́ òṣèlú míì ó ní òun tí ó sì mọ̀ ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú míì. Nígbà tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni wọ́n tún fi ẹ̀sùn kan àwọn tí ó jẹ́ aláṣẹ nínú ẹgbẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n wà lábala pé kí a máa mú kí ẹgbẹ́ kí ọmọ tẹ̀ ẹ́ wájú, bí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ ń yá sí, iyùn National Working Committee. Wọ́n ní àwọn náà wọ́n fi ẹ̀sùn kàn wọ́n lábala ti ojúwe òfin wọn, iyùn ti abala 58, 58, section 58. Wọ́n ní nínú òfin àwọn náà ipe àwọn tí ó jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ àwọn náà ti tako ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ wípé ẹ wo, bá a bá ń fẹ́ kí ẹgbẹ́ òṣèlú wa kó ga dáadáa, kí ó gàgàrà bí ó ti ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọ́n ní ẹ wo, a gbọ́dọ̀ rí dájú pé a mú taṣaran fàṣaran, fi taṣaran fàṣaran, tí òǹkàlùkù ó sì kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ bí kò bá ti ṣeé ṣe. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn wá rọ gbogbo àwọn tí ó jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tán jẹ́ àgbáre ni wọ́n là á. Wọ́n ní ẹ wo, Wike àti àwọn àtàwọn ìsọmọgbé rẹ̀, òun ló ti fi hàn wípé Wike ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé PDP in tó dúró fún ni pé unity, ìṣọ̀kan, growth, ìdàgbàsókè, àti integrity, pé ìní ìgbé ayé ọmọ, tá a bá ń sọ wípé ìgbé ayé ọmọlúàbí, kí èèyàn ní ìgbé ayé ọmọlúàbí, wọ́n ní gbogbo eléyìí pátápátá òun ló ti sọnù ní inú ìgbé ayé tí Wike ń gbé pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Kí wàá lẹ̀ tó fẹ́ àsì? Ẹ wo, ẹjọ́ ọmọ lọ bí ọlọ́kọ́lọ́ ìgbà tí ọlọ́ kí ló ṣe. Ẹ fẹ́ mú balance ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn This Day tó jáde fún tòní.
Tó ká tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí, ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Kérúbù àti Séráfù ti ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn lápapọ̀, wọ́n ní àwọn kí gbogbo ènìyàn fún ọdún Lẹ́ǹtì eléyìí tí ó ń lọ lọ́wọ́ yìí. Wọ́n ní àsìkò ìmúra ti ìmọ̀pẹ́ tó ń bọ̀ lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí àti Good Friday pẹ̀lú Easter Monday eléyìí tí ó wáyé ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2025, 21/4/2025, ní ilé ìwé LA Demonstration School, Olúwọlé, Ìṣẹ́yìn, ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀. A rọ̀ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n tètè dé nítorí pé ààyè tó wà ńlẹ̀ yóò gba àwọn ènìyàn dáadáa. Olùkéde: Àpapọ̀ Kérúbù àti Séráfù, ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀. Jésù lolúwa.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ó ń sun sápá wájú. Ààrẹ Afẹ́ Babalọ́lá ó fohùn kìlọ̀ léde fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé pẹ̀lú bí wọ́n ṣe ń buwọ́lu ìdásílẹ̀ fásitì tuntun ní orílẹ̀-èdè yìí, bàbá náà kẹhùn sọ̀rọ̀ wípé ó mà léwu fún ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí. Olùdásílẹ̀ Afẹ́ Babalọ́lá Yunifásitì èyí tó wà ní ìlú Adó Èkìtì ni ó ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde o fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ó rò ó lẹ́ẹ̀mejì, kí wọ́n ó sì dá gbogbo à ń buwọ́ lu ìdásílẹ̀ fásitì tuntun, kí wọ́n ó dá a dúró. Babalọ́lá ó sọ, ó ṣe é ní àlàyé wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń buwọ́ lu ìdásílẹ̀ fásitì tuntun tí wọn ò sì ro àwọn ewu tó wà ní abẹ́ rẹ̀. Kódà ó ṣàlàyé wípé ìjọba orílẹ̀-èdè yìí kò tiẹ̀ ro àwọn ìlànà à ń tẹ̀lé láti jẹ́ kí kinní yìí kó dúró déédéé. Ó sì ṣàlàyé wípé nǹkan tí wọ́n ń ṣe yìí ó mà léwu fún ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí. Lánàá òde yìí ni ààrẹ Afẹ́ Babalọ́lá ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀jìnmì nínú onímọ̀ èyí tí wọ́n ṣe ní àná ọjọ́ Ajé ní ìlú Adó Èkìtì. Afẹ́ Babalọ́lá ó ṣàlàyé, bẹ́ẹ̀ ni ó tọ́lẹ̀lá wípé o oríṣiríṣi fásitì tuntun ni wọ́n ti buwọ́lù báyìí. Ó wá ṣàlàyé wípé kò yẹ kí fásitì tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù kó máa kọ́ àwọn ènìyàn nípa ìmọ̀ ìlera, ìmọ̀ ẹ̀rọ pẹ̀lú ìmọ̀ òfin. Ó ní ṣùgbọ́n ó ya òun lẹ́nu wípé púpọ̀ àwọn fásitì tó jẹ́ wípé ìjọba ṣẹ̀ṣẹ̀ buwọ́lù ní ọdún àkọ́kọ́ ni wọ́n ti máa kọ́ àwọn ènìyàn ní àwọn ẹ̀kọ́ ìmọ̀ tí mo ti kà sókè yìí. Ó ní fún ìdí èyí ó léwu o, ṣebí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kọ̀ tán sáré. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún o, ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Kyari. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Nigerian Ethnic Nationality Youth Leaders Council Worldwide, àwọn ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ ní àná òde yìí o, àná ti ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé. Ibẹ̀ ni wọ́n ti kó gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí wọ́n ti ṣe yọ Mele Kyari gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún àjọ tó ń rí sí ètò epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian National Petroleum Company Limited, NNPCL, nígbà tí wọ́n sọ wípé ah, ẹ wo ìgbésẹ̀ yìí, òun ló ti yẹ wọ́n gbé tipẹ́ tipẹ́ tipẹ́, ṣùgbọ́n àwọn tí ń sọ àti pariwo palantia, pariwo polongo ẹnu, ṣùgbọ́n wọn ò dá wa lóhùn tipẹ́tipẹ́ rí. Ṣùgbọ́n inú wa dùn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n wá ọ̀nà láti rí dájú pé àwọn gbé ìgbésẹ̀ yìí ní ìlànà tó bọ́ òfin mu, torí pé ó yẹ kọkùnrin yìí kó ti lọ lè rọ́ọ̀kùn lé tipẹ́ tipẹ́, torí sáà rẹ̀ ó ní ó ti tẹnubodò tipẹ́tipẹ́. Nínú ọ̀rọ̀ wọn, iyùn ẹni tí ó jẹ́ ààrẹ àpapọ̀, President General Comrade Terry Obie ní ẹ wo, a ní sọ́kábì dànù. Ó ní irọ́ lẹ pa, ipe bá a bá ní ká sọ tá a fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, ipe kíní yìí gbogbo alámọ̀ pé Mele Kyari, Mele Kyari, a sọ fún kókó lórípò gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún kíní fún ẹgbẹ́ fún àjọ NNPCL, ṣùgbọ́n ó kọ̀, kò lọ. Àwọn tí ìjọba àná, àwọn náà kọ̀, wọn ò yọkù lóróyè. Níbẹ̀ ni wọ́n ti wá ń sọ̀rọ̀ látẹnu ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, ìyún Maazi Nkwu Nnabuike. Ó ní ó wá sọ̀rọ̀ lórúkọ Ẹgbẹ́ wípé ẹ wo ẹ̀yìn yíyọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó yọ Kyari kúrò lóróyè yìí ìní ó lọ pẹ̀lú ìbámu àti ṣe àtúntò fún iléeṣẹ́ elépo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti wá ti ṣe àfihàn rẹ̀ wípé eléyìí gangan gangan ìní ọ̀dà. Wọ́n tún wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé ẹ dákun, ẹ wá ọ̀nà láti rí i dájú pé ẹ mú kí àwọn tí ó jẹ́ olùṣirò owó àti àwọn tí wọ́n jẹ́ ọlọ́fín tó tó lórí bí a ti ṣe ná owó iyùn, independent auditor, wọ́n ní kí àwọn náà kí wọ́n wá ṣe àyẹ̀wò lórí gbogbo àwọn iṣẹ́ kànrìnkànrìn iyùn, iṣẹ́ àkànṣe kan léyìí tí Kyari tí ó ti gbé jáde lásìkò tiẹ̀, pàápàá jùlọ àwọn owó kan tí à ń ná láti iléeṣẹ́ NNPCL yìí, ìpè gbogbo ẹ̀ pátápátá ẹ̀ sọ̀fin tó tó ẹ̀ kẹ́ẹ̀sì kákọ̀yàwó ẹ̀ jáde. Ó ní wọ́n wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nípa èyí làó fi sọ wípé ní tiẹ̀ ìrẹ́ ṣe èyí tó lè ṣe o. Nínú ìwé ìròyìn The Guardian ó ní ìròyìn yẹn wà, wọ́n kọ́ ẹ̀rì ló mú balance.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti fi òpin sí gbígba ìwé ìrìnnà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n fẹ́ lọ sí orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, Egypt àti orílẹ̀-èdè 12 míì. Àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti ṣẹ́wélé gbígba ìwé ìrìnnà, ìyẹn físà, fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, nítorí wípé bí kùkù kẹ̀kẹ́ àti ìforúkọsílẹ̀ iṣẹ́ hajj bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Nínú àtẹ̀jáde náà tí àwọn aláṣẹ ní orílẹ̀-èdè náà tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé wípé ìpele àwọn ìwé ìrìnnà wọ̀nyí ni àwọn ènìyàn ní orílẹ̀-èdè 14 ni wọn ò ní láǹfààní láti gba ìwé ìrìnnà yìí títí láti inú oṣù kẹrin tá a wà yìí títí di oṣù kẹfà ọdún 2025 tí a wà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ṣàlàyé wípé ìwé ìrìnnà bí àwọn tí wọ́n bá fẹ́ lọ fún ìdókòòwò tàbí àwọn tí wọ́n bá fẹ́ kó mọ̀lẹ́bí wọn rìnrìn àjò tàbí àwọn tí wọ́n bá kàn fẹ́ ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè àwọn, wọ́n ní lọ́wọ́ yìí o, kò ní sí àyè àti àǹfààní láti wọ orílẹ̀-èdè àwọn mọ́, nítorí kí àwọn tó fẹ́ ṣiṣẹ́ ájì kí wọ́n lè fi orúkọ sílẹ̀, kí wọ́n sì tẹ̀lé gbogbo àwọn ìlànà à ń tẹ̀lé. Àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn àwọn nìwọ̀nyí o: India, Egypt, Pakistan, Indonesia, Iraq, Nigeria, Sudan, Jordan, Ethiopia, Tunisia, Algeria, Morocco àti àwọn orílẹ̀-èdè méjì míì. Ẹ yẹ̀ wò nínú ìwé ìròyìn Vanguard tó jáde ní òní.
À ń tẹ̀ wájú nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí àjọ NAFDAC yùn, National Agency for Food Drug Administration and Control, NAFDAC, ó ní wọ́n mọ̀ tún ti gbé ìgbésẹ̀ tí ọlákàkì tó jẹ́ ti akin lójúnà àti gbógun ti lílò àti máa lo oògùn tí kò bá òfin mu, pàápàá jùlọ àwọn oògùn tí ó jẹ́ ayédèrú, fake medicine. Níbi ọ̀rọ̀ wọn ni wọ́n ti wá sọ wípé àwọn ti ṣetán o láti bẹ̀rẹ̀ sí ní wọ́n gbé ìgbésẹ̀ akin léyìí tí yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ọkàn wa ó lè balẹ̀ pé àwọn oògùn tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ìsọ̀ ìsọ̀ tí wọ́n ti máa ta àwọn oògùn fún àlàáfíà, fún ìlera ara ẹni, ìpè òní ó jẹ́ òjúlówó. Ní ìlànà tí wọ́n sọ pé àwọn gbé ìgbésẹ̀ tí wọ́n pè ní CRIA, CRIA, eléyìí tí ìtumọ̀ rẹ̀ wà pẹ̀lú Clean Report of Inspection and Analysis. Wọ́n ní eléyìí ni àwọn wá gbé ìgbésẹ̀ rẹ̀ láti mú kí àwọn tí ó jẹ́ olùwòye láti orílẹ̀-èdè India kí àwọn náà kí wọ́n máa bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti gbéṣẹ́ lé wọn lọ wípé ẹ wo ẹ̀yìn àwọn oògùn wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa yẹ̀ wò bóyá lóòótọ́ lóòótọ́ ní gbogbo ẹ̀ ló kojú òṣùwọ̀n tí ó sì wà ní ìbámu pẹ̀lú fún lílò ìlera ọmọnìyàn. Nínú ìgbésẹ̀ wọn ni wọ́n ti wá sọ wípé àwọn ò rí dájú pé gbogbo àwọn oògùn léyìí tí ó ń wọlé ní àti ilẹ̀ òkèèrè wọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti orílẹ̀-èdè India àti orílẹ̀-èdè China, ó ní ó jẹ́ oògùn tí ó jẹ́ ojúlówó tí kìí ṣe ayédèrú, pàápàá jùlọ lásìkò tí ìjọba àpapọ̀ tí wọ́n ti gbẹ́sẹ̀ lórí pé kí wọ́n máa san owó orí àbí owó pé jẹ́ ń gbé wọlé ní àtilẹ̀ òkèèrè, ìyún àwọn fún àwọn oògùn tí à ń lò fún ìlera.
Ara ẹni ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ wọn tí àjọ náà ni wọ́n ti wá sọ wípé àwọn ń gbé ìgbésẹ̀ yìí lójúnà àti rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó wà ní àlàáfíà, tí wọ́n ti sọ wípé ó lé ní tírílíọ̀nù 1 náírà, iyùn over ₦1 trillion, ó ní àwọn oògùn tí àwọn ti rí kó tí àwọn mú wípé àwọn oògùn eléyìí ayédèrú oògùn ni, àti àwọn oògùn tó jẹ́ pé ọjọ́ wọn ó ti ró wá pé expired drugs. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ìmọ̀ ni ó wà ní àwọn ọjà ọjà, wípé wọ́n wá dákọ̀ àwọn ọjà bíi Ìdúmọ̀tà, Onitsha àti Aba. Wọ́n ní tẹ́ ẹ bá rí àwọn oògùn tí àwọn kó ní àwọn ọjà mẹ́tẹ̀ẹ̀ta yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ kàwọ́ báyìí pé ha ha, ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀ sì ṣàánú Ọlọ́run, ẹ̀ sì ṣàánú abiyamọ. Ó ní eléyìí gangan òun ló fà á tí àwọn fi gbé ìgbésẹ̀ ọ̀hún láti rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní oògùn tí ó jẹ́ ti ayédèrú kí ó palẹ̀mọ́ kúò ní orílẹ̀-èdè wa torí ìlera wa. Ẹ wo ìròyìn ẹ pọ̀, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Tó ọ̀kàrẹ̀ tó ti dé Abá àbí Abíá ló ti dé?
Abá, Abá.
Abá.
Ní Onitsha. Alright, Chubi anu makunu gbọ̀ wẹ́yìn àgbọ̀ kọ́ ni àkọ́kọ́ gbọ́, continue ló jẹ́ bẹ́ẹ̀.
Tó kí n continue.
Gbogbo tí mo sọ máa kàròyìn lọ ni.
Ìròyìn ọwọ́ mi yìí, agbègbè Òkè Ògùn ló ti yọ jáde sọ bí elékùọ́ o. Ẹ̀yin ará ìlú, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí ìròyìn yìí o. Kò tí ì sí ẹnikẹ́ni lórí àpèrè oníbìṣẹ́ títí ìlú Ìkọ̀mọ́. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń fi ọ̀rọ̀ léde wípé wọ́n ti yan ọmọ oyè tí yóò goróyè lórí àpèrè náà, wọ́n ní irọ́ ni o. Àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n fẹ́ ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ṣe bí gbọ̀ngbọ̀ngbọ̀n ní máa ń kẹn ọlọ́rọ̀ o, bẹ́ẹ̀ sì ni a kì í lọ́ba ká lójó. Àwọn ìdílé oníbìṣẹ̀ tí wọ́n jẹ́ ìdílé Fọlárìn ni wọ́n ti fẹ́ ṣàlàyé, tí wọ́n sì fẹ́ jẹ́ kí gbogbo àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé àpèrè oníbìṣẹ̀ kò tí ì sí ẹnikẹ́ni lórí àpèrè náà lọ́wọ́ yìí. Kódà ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì kéde ẹnikẹ́ni lórí ipò náà. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́yìn ìgbà tí arákùnrin kan tó pe tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tajudeen Oyèdélé tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣìíríṣìí. Kókó inú ọ̀rọ̀ yìí ni wípé ìdílé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń jẹ oyè yìí. Ìdílé àkọ́kọ́ tó ń jẹ oyè yìí òun ni ìdílé Agbósóyè àti ìdílé Fọlárìn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó tó wa lọ́wọ́ yìí bó ṣe kà á tí mo sì ń kà á fún yín ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n sọ wípé ọba tó gbéṣẹ́ ní ìlú Kọ̀mú, ìyẹn Oníbìṣẹ̀ Ọba Thomas Ọ̀pọ̀ọ́lá Ọláọ̀rẹ́ Fọláwíyọ àrí iná kẹta, òun ni ó jẹ́ ẹni tó wá láti ìdílé Agbósóyè. Lẹ́yìn ìgbà tó gbéṣẹ́, wọ́n ní ṣe bí ó yẹ kó jẹ́ wípé ìdílé Fọlárìn òun ni ọpọ́n kínní ọ̀hún yóò sún kàn. Wọ́n wá ń ké sí gbogbo àwọn ará ìlú wípé o, àwọn afọbajẹ àwọn ni wọ́n kópa níbi káyan ọmọ oyè míì sí orí ipò èyí tí yóò sì sojú ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú kó tó di pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò buwọ́ lù ú. Fún ìdí èyí o, gbogbo ẹ̀yin ará ìlú, à ń fi tó yín létí wípé ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí gbogbo àwọn ìròyìn tàbí ẹni tó bá pera rẹ̀ ní oníbìṣẹ̀ lọ́wọ́ yìí. Wọ́n ní kò tí ì sí ẹnikẹ́ni tó wà ní orí ipò náà. Ó ní tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú tí wọ́n bá ti kéde ẹni tí yóò bọ́ sí orí ipò náà, gbogbo àwọn ará ìlú ni yóò gbọ́ o. Àwọn tó buwọ́ lu àtẹ̀jáde yìí, àwọn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti inú ìdílé Fọlárìn tí wọ́n ń jẹ́ oníbìṣẹ̀, ọmọọba Jacob Abioye Àwùjọlá, tó fi mọ́ olórí ẹbí ọmọọba Samson Olúwaṣeun Àdìsá, tí wọ́n sì ń ké sí gbogbo àwọn ènìyàn yìí pé òtítọ́ ọ̀rọ̀ lélẹ́yìí o, ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí ìròyìn òfegè.
À ń kọ̀tìlù nínú ìwé ìròyìn This Day ní ìwé ìròyìn ní ìròyìn eléyìí wà lórí ọ̀rọ̀ ti NNPC náà sì ni, níbi tí wọ́n ní ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ ní a ti ní àṣeyọrí tí a sì ti ń tẹ̀ ẹ́ wájú, pàápàá jùlọ ní iléeṣẹ́ ti NNPC, iléeṣẹ́ elépo rọ̀bì ti àjọ NNPC ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Nigeria National Petroleum Company Limited. Wọ́n ní wọ́n mọ̀ ti fún ìgbà àkọ́kọ́ ìpè a ti kó epo rọ̀bì tí tó lákàkì dáadáa, a ti gbé lọ sí Ilẹ̀ ibòmíì, pàápàá jùlọ ní Yúróòpù, ilẹ̀ àwọn aláwọ̀ funfun lọ́hùn-ún, lórí ìṣẹ̀lẹ̀, lórí iṣẹ́ pé ẹ wo ẹja ta epo rọ̀bì fún yín kí a lè gba owó àbí ká gba àwọn nǹkan kan tí àwa náà tí a nílò ní abala ìhà yìí. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní nígbà tí wọ́n ṣe àpíyàmọ́ lórí bí wọ́n ti ṣe ta kinní yìí fún wọn, wọ́n ní fún ìgbà àkọ́kọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò lo ti àgbá epo tí a gangan láti fi lọ́ọ́ mọ́ ta epo ní ilẹ̀ bòmíì. Wọ́n ní eléyìí ní ó jẹ́ àṣeyọrí o fún ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwa náà ta epo lọ sí ilẹ̀ bòmíì ní àti ìgbà tí ó jẹ́ pé lórí èyí tó jẹ́ ẹ̀yìn tó jẹ́ nǹkan tí máa ń gbé epo rìn lórí omi gangan gangan, eléyìí wá jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ti oní àyálò, tí ó sì jẹ́ wípé lọ́fẹ́lẹ̀ òní ọbàdé tí wọ́n sọ wípé ìlànà tí wọ́n gbé gbà òní free on board model. Wọ́n ní eléyìí gangan òní ó ti ń jẹ́ ọ̀nà tí àjọ NNPC ti ń wá láti mú kí ìdàgbàsókè kí ó dé. Eléyìí sì ti ṣe àfihàn wípé NNPC ti ń ga o, ó ti ń gòkè àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó ti ṣàfihàn wípé ẹ wo orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè rere ni. Nígbà tí wọ́n tún tẹ̀ ẹ́ wájú, wọ́n ní ìlànà yìí ó ní ó ti ṣe àfihàn wípé a tún ti ṣe àṣeyọrí o ní ti àjọ ti ìlànà ti elépo taláfẹ́fẹ́ gáàsì LNG tí à ń ṣe pẹ̀lú ilẹ̀ Japan àti orílẹ̀-èdè China, léyìí tí ó ti mú kí a ní àjọṣepọ̀ pàápàá jùlọ náà pẹ̀lú ẹni tí ó jẹ́ ti aṣojú ilẹ̀ Sweden, iyún Stena Bulk, àti aṣojú ilẹ̀ Nàìjíríà ti àwọn iléeṣẹ́ ọ̀hún tí ó jẹ́ Caverton Marine. Wọ́n ní àwọn iléeṣẹ́ méjèèjì ni wọ́n ti ń ṣe àjọṣepọ̀ tí ó lóòrè ní ìlànà ti ayé òde òní, tí ó sì mú kí àwọn ilẹ̀ aláwọ̀ dúdú tí a ní àyín kí àwa náà ká lè gòkè àgbà, tí àwa náà fi lè ní àṣeyọrí tó gbọ̀ngbọ́n, pàápàá jùlọ bí ó ti ṣe jẹ́ wípé iléeṣẹ́ Dangote náà tí ó jẹ́ ibùdó ìfọpo ti Dangote ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti ń kó epo lọ sí ilẹ̀ ibòmíì tó jẹ́ pé ó lé ní 200 tí a ti ń kó báyìí, tí pàápàá jùlọ ní oṣù tó kọjá yìí nìkan ní orílẹ̀ ní iléeṣẹ́ ti Dangote yìí tí wọ́n ti kó epo tí ó pọ̀ lọ́jà àǹtí rẹ̀ ní ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún lé ní 200. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ti ń kó àti ń rówó, nǹkan ò ní pẹ́ rọ̀ṣọ̀mù tí ó sì dẹrùn dẹkùn fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn pọ̀. Ó ní láàrin oṣù ọdún 3 báyìí ìpè nǹkan wà, epo wà á wálẹ̀ jọjọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé àwa náà á wà máa rí àwọn àṣẹ́lẹ̀ àṣẹ́lẹ̀ àti àwọn owó kànrìnkànrìn tá a fi lè máa gbọ́ bùkátà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo wọ́n sọ ọ̀rọ̀ ilẹ̀ kún, ṣùgbọ́n ẹ jẹ́ ń sẹ́nu mi déédéé síbí torí àkókò. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation This Day, ìwé ìròyìn This Day tó jáde fún tòní.
Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja ò nítorí àsìkò wa o. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi inú fẹ́dùn yọ̀ǹda bílíọ̀nù 1 náírà láti fi gbógun ti àìsàn jẹjẹrẹ ojú ara, gẹ́gẹ́ bí ó ṣe wí o. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn yìí. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ni ó ti yọ̀ǹda bílíọ̀nù 1 owó orílẹ̀-èdè yìí láti ṣàtìlẹ́yìn fún àwọn àjọ kan o tó jẹ́ wípé àwọn náà ni wọ́n wà ní ìgbọ́nu ká máa gbógun ti oríṣiríṣi jẹjẹrẹ, pàápàá jùlọ jẹjẹrẹ ojú ara fún àwọn obìnrin. Nínú ọ̀rọ̀ ìgbà tí ó ń gba àlejò àwọn ènìyàn yìí, èyí tí mínísítà tó ń rí sí ètò ìlera fún ìpínlẹ̀ tó léwájú wọn, ìyẹn Dókítà Isiaq Salako, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nígbà tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìròyìn fún ìyá wa ní orílẹ̀-èdè yìí, ìyẹn Bukola Kúkọ̀yí, ó ṣàlàyé ìpàdé náà, èyí tí ó ṣàlàyé wípé nǹkan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gùn lé, ìyẹn láti mú ìrètí ọ̀tun padà sí etí àwọn ènìyàn, òun náà ni ìyá lòun náà gbẹ́sẹ̀ sí i. Ó wà ń ké sí gbogbo àwọn obìnrin tí wọ́n bá ti ní ìpèníjà kan tàbí èkejì kí wọ́n tètè máa sọ̀rọ̀ sókè o.
Ànífẹ́ ọjọ́ ọlọ́jọ́ lọ, ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ ẹ̀mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ẹ lápá abẹ́hùn ẹ̀ jágbé súnmọ́ àwọn aráalé tọrọjọ́ ti lọ.
Tó a ti dé ọ̀dọ̀ yín báyìí.
Ó ti kàn yín ará ilé báyìí.
Ẹ̀yin ènìyàn wa.
07047700064, 07047700064 ó ní ibi tí ẹ máa pè sí. Ẹ sì lè mọ̀ bọ̀ lójú òpó Facebook wa, CP 89.1 FM. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Yes sir, Saheed Ọ̀sẹ́yà olóko mi ò mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Tẹ lórí ọ̀rọ̀ àwọn tó ṣe ìfẹ̀hónúhàn lánàá, ẹ rí i pé ọmọ Nàìjíríà, ara ẹ̀tọ́ wa láti ṣe ìfẹ̀hónúhàn fún nǹkan tí bá ń bà wá nínú jẹ́. Ṣùgbọ́n ẹni tó lead ìfẹ̀hónúhàn, pàápàá jùlọ ní Àbújá, Ọmọyẹlé Sowore, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kà á. Ẹ rí i pé candidate ni, ṣùgbọ́n wọ́n á combine activism papọ̀ mọ́ politics. Òun ló bá dé pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fi wò wọ́n gẹ́gẹ́ bíi pé ṣé olóṣèlú ni wọ́n ni àbẹ́ tó ń jìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí gbogbo wọn wà tí láti bí October 2023, òun lórí front page of daily newspaper láti rí ọ̀rọ̀ Rivers State lára ohun tí wọ́n kà pé àwọn fi jáde fẹ̀hónú hàn, tí wọ́n sì wá jáde nígbà náà títí tí gómìnà yẹn fi wọlé ìgbìmọ̀ asòfin àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní pòlíkọ̀ rẹ̀ tó ṣẹlẹ̀ ní Rivers State nígbà yẹn, tó wá jẹ́ pé lánàá ni wọ́n á bẹ̀rẹ̀ pé àwọn ṣe fẹ̀hónú hàn. Ṣùgbọ́n tó ọmọ Nàìjíríà alẹ́ tó lábí òfin láti ṣèfẹ̀hónú hàn, ṣùgbọ́n kí wọ́n sọ ṣe Ọlọ́run yé Nàìjíríà dá tó gbogbo alájọ jà fún democracy táwọn ń gbádùn lọ́wọ́ àì láìjọ sí àwọn láti sẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi pẹ̀kẹ́lù. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Lórí ọ̀rọ̀.
Owó kọ yín, ibo lẹ ti ń pè o?
Láti òkè òní, Johnson Wẹ́dà ló ń pè.
Johnson Wẹ́dà, ẹ̀ ń ṣọlẹ̀.
Lórí ọ̀rọ̀ school yẹn ni èmi fẹ́ dá sí wípé ọba tó jẹ tìlù fi tú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó sì jẹ tìlù fi bàjẹ́, orúkọ tiẹ̀ ní ò ní parẹ́. School tí wọ́n fẹ́ dálẹ̀ ṣebí fún ti àwọn ọmọ ni. Kọ́lọ́run ọgbà wa o, ẹ̀mí wọ́n bá wa sí o.
Àmì, ẹ ṣé o. 07047700064, 07047700064 ní ẹ fi dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àpètò ọmọ òkè ló ń sọ̀rọ̀ láti bà.
Láti ìlú Lùà.
Ẹ sà.
Ọ̀yá, ẹ dá sí.
Ọ̀rọ̀ school yẹn, ṣé ìtorí pé ẹni yẹn òun ti ní yunifásitì tẹ̀. Ó wúlò fún àwọn bíbá yìí náà, nǹkan tó dálẹ̀ yẹn, nǹkan tó ṣe pàtàkì fún àwọn bíbá yìí ni. Ọlọ́run ò ní gbà jẹ́ o, ẹ tẹ̀síwájú ní ṣe.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, àpò ètò.
Ẹ kú ojúmọ́, ó kọ́ yín, wọlé tí ń pè o.
Orúkọ mi ni ibi méjì láti ìlú Ìṣẹ̀yìn.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí yẹn lèmi náà fẹ́ dá sí. Afẹ́ Babalọ́lá, afẹ́ ajẹmọ́fẹ́ ayé lòun.
Ọ̀dà.
Ilé ìwé tiẹ̀ nígbà tó bẹ̀rẹ̀, ṣé ń jọ́ tó bẹ̀rẹ̀ lọ́ga lọ́kànrún. So wá àwọn ìlú tó.
Ẹ sì wá ń bẹ̀ o.
Ọ̀rọ̀ kí àwọn ìjọba wa kí wọ́n má wo, kí wọ́n má gbọ́ tiẹ̀. Olúwa yóò kò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Ìwòye títí Afẹ́ Babalọ́lá ni wọ́n fi wò ó.
Àwọn náà wàá sọ ìwòye tiwọn.
Ẹ̀yin náà sọ ìwòye yín, kò sí ìjà ń bẹ̀, kò sí ìjà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń sàmí, kò sí mọ́sálásí gan. Ìmáàmù ó pèrún, àwọn jẹ̀mọ́ wọn kírun, ẹ̀hún kálukú kírun tán yóò gbàlẹ́ ẹ̀ lọ, àbí? 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀ o.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ yí rédíò yín lẹ̀ àbí ẹ kú ń bẹ̀, yóò rí Yóò já dànù pàtì ni.
yóò já ni o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Ẹ káàárọ̀ sá, ẹ káàárọ̀ sá.
Ẹ yí rédíò yín sílẹ̀.
Ẹ máa kó ń di rédíò yín àbí ẹ yí ilẹ̀ pátápátá ká lè gbọ́ra wa.
Lọ́sibú Àlàní Òjò láti ìlú Ògògò.
Láti Ìgangan.
Bẹ́ẹ̀ ni, èyí tèmi kàn fẹ́ rí sí pé àkíyèsí ni pé ti àwọn ọba tí wọ́n fẹ́ jẹ tí wọ́n ń pè kí nìyẹn. Ohun tó máa ń dá wàhálà lẹ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ tí ò fi èrò àti ètò sí nǹkan nìyí. Ìdílé méjì náà ni. Ìdílé kan sì ti kúrò. Definitely ìdílé kejì náà ni.
Kí ló dé tá a fẹ́rẹ̀ wàhálà, tá a fàlà fún rògbòdìyàn, tá a ní ṣe sùúrù síra wa, tá a tún máa wá jà? Owó tó yẹ ká tún máa fi jẹun, á tún máa ná, á máa sáré sígbá, á máa sáré sáwo. Ẹ jọ̀ọ́, kí Ọlọ́run pẹ̀tù sí kálukú nù ni o. Èmi rọ̀ wọ́n kí wọ́n jọ, kí wọ́n má jẹ́ kí wọ́n jẹ́ kí ìdílé tó kọ̀ ń kọ́ kó ṣe tiẹ̀. Bó pẹ́ bóyá nítorí padà bọ̀ wá ìdílé nígbà àwọn òpógún tí wọn ò pọ́gbọ̀n ṣebí nílùú Ìbàdàn láti mọ́gàjì wọn ti bẹ̀rẹ̀ títí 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 tí ó fi di Olúbàdàn. Ẹ jẹ́ ká fi sùúrù sí àwárọ̀ gbogbo ìdílé méjèèjì kan jọ kán mi dá wàhálà sílẹ̀.
Ẹ ṣé o.
Gbogbo èyí tó ti rí kọjá lọ o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 07047700064.
Lójú òpó Facebook, Ògúnlékè Gbàdéjọ wọ́n kí wa, wọ́n kí wa. Mami Richie wọ́n kí wa. Àyàndáre ààrẹ ìlú ń kí wa. Olúwatóbilọ́ba Adéṣọ̀kan, àwọn náà wọ́n kí wa ń bẹ̀. Ẹ ṣeun. 07047700064. Hello. Ẹ kú ojúmọ́.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ètò tí ẹ̀yin àwọn NNPC ṣe nìyí.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò yín, etí ò gbéjì.
Ọlọ́run ó fún wọn lọ́wọ́, ṣùgbọ́n ohun tí tèmi kẹ́ ń tàì láti bá wọn sọ ni pé kí wọ́n mọ ohun tí wọ́n bá ń ṣe o, kí wọ́n dákun, wọ́n má jẹ́ kí owó Nàìjíríà kí wọ́n jọ máa jọ máa jù sílẹ̀ o, kí wọ́n jẹ́ olóòótọ́ pẹ̀lú wọn bá ń ṣe o.
Ọ̀dà.
Ẹ ṣé o.
Jó lóòótọ́, àpòjọba ó lè rú gọ́gọ́.
Ọ̀dà, ẹ ṣeun.
Gbogbo àwọn tí wọ́n bá sì ń kó nǹkan jẹ, tí wọ́n ní òfin tí wọ́n máa fi gbé wọn. Tálákà ló fi ń gbé.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Tálákà nìkan kọ́ o, òfin gbé olórí tẹlẹ̀mù. Bẹ́ẹ̀ bá ní tálákà nìkan gbé àwọn lòfin gbé.
Accountant General Bauchi.
Bó o ní òfin ṣe gbé àwọn gómìnà gómìnà tí òfin gbé, tí wọ́n ti àwọn èyí tó ti lọ ẹ̀wọ̀n, àwọn èyí tí wọ́n ti wà ń bẹ̀, àwọn aṣòfin tí ẹ wo ẹ̀yin ẹ lọ lówó kẹ wá ní ẹ fẹ́ rúfin, ẹ mọ̀ pé òfin á máa mú anybody, anybody lòfin mú. Lójú òpó Facebook, Araniyi Zakios wọ́n kí a. Moshood Kamalidin Babatunde, àwọn náà wọ́n kí a lójú òpó Facebook. Àyàndáre ààrẹ ìlú, àwọn náà ń kí a. 07047700064. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ ṣeun.
Ẹ lẹ́.
Ẹ ṣeun.
Ṣeun. Ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí. Orúkọ mi ni Àlàbá Musa fẹ́jọ́ láti Ìgbòho.
Èmi náà sáfẹ́jọ́ ẹ̀ ń sólẹ̀.
Ẹni gbogbo kó ní wàá ró kò yàtọ̀ lè. Ẹ irú Afẹ́ Babalọ́lá ti dé kóun lọ yẹ kó máa sọ pé ìjọba má dá yunifásitì tẹ̀ fún wa. Yunifásitì kan náà tí a kọ́kọ́ ní lókè Ògùn ní. Èmi rọ̀jọba àpapọ̀, ẹjọ́ ẹ dákun, ẹ máa báṣẹ́ yìí lọ, ẹ sì máa tẹ̀síwájú.
Ọ̀dà.
Wọ́n ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Fọlọ́run ṣọ́wàsíù wọ́n kí a. Salaudeen Azeez Àyànṣọlá ń kí a. Alákàsà Aid ń kí a. Ìtòlórí ọlọ́jọ́bí, àwọn náà ń kí a. Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù, àwọn náà ń kí a. Muideen Ridwan Ọlákúnlé, wọ́n ń kí a ní ojú òpó Facebook. Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Latifat Àjọrò náà, àwọn náà wà ń bẹ. Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Obìnrin ẹnìkan látòfìkì.
Tó.
Àwa náà ò bínú yín o.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn tó ń fi ẹ̀hónú hàn tí ò nítumọ̀. Ṣé ní ẹ̀yìn ìgbà wọn fẹ̀hónú hàn ní ìsìn, ṣé wọ́n wá dá Bùbára padà? Láìkí wọ́n sì fẹ́ ká ronú dáadáa. Ẹ máa wo gbogbo ilẹ̀ Haúsá lé lẹ́nìkan kó fẹ̀hónú hàn bẹ́ẹ̀ o. Àwa náà ni o.
Ilẹ̀ Haúsá ní Àbújá o. Ọ̀rọ̀ Nàìjíríà ni, kì í sọ̀rọ̀ pọ́tá.
Ọmọ Nàìjíríà ni, òdodo lọ sọ. Ọmọ Nàìjíríà ni wá bẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká rò ó dáadáa, òdodo là ń sọ. Ẹ wò ó, ẹ wo gbogbo ẹ̀mí gbọ́ kí wọ́n fi ẹ̀rúnú hàn nílẹ̀ Haúsá fún olórí kankan rí tó jẹ láti bẹ̀. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Bàbá tó dẹ̀ ń pera rẹ̀ ní ẹyin kílẹ̀ tí ń pè é tí ń lọ káàkiri sólóṣèlú náà àbí àbájáfẹ́tọ̀ ọmọ ènìyàn tó ìfinú rẹ̀ ìfúrú rẹ̀ wọn ò ní túmọ̀, kò ní túmọ̀.
Ọ̀dà, ẹ ṣé o. Àmì, ẹ ṣé o.
Oyè gbẹjọ lójú òpó Facebook, wọn kí abẹ́ àṣelà ń kí Amami Richie Adépọ̀jù, Peter Adéwálé, àwọn náà ń kí a. Àyànrónkẹ́ ń kí a. Sọ̀híbùl Mudihi, àwọn náà ń kí a lójú òpó. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín o.
Afrosid agenda láti àdúgbò àgbẹ̀lá ní sàlẹ̀ pẹ̀lú sáàkì.
Ẹ káàárọ̀ sà.
Àpètà àgbọ̀rọ̀ ànídàmú àgbọ̀rọ̀ náà ní sẹ́wọ̀n ní bàjẹ́ ní bàjẹ́ mẹ́.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí bàbá Afẹ́ Babalọ́lá sọ, ọ̀rọ̀ yẹn kù dẹ́ka tó. Èmi àwọn àgbà náà lẹ sọ pé nǹkan ní púpọ̀ ní nǹkan dáadáa tí ló bí yàn. Gbàdán lọ́n ṣe léwu nísìn, wọ́n rántí àwọn ọmọ wa pé wọ́n ń tráfù lọ sọ́rọ́ pé accident ń wáyé fún wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí gbogbo olú ọba tiẹ̀ sọ̀rọ̀ lókè ògùn wa ń bí, àwa máa sọ̀rọ̀ lórí rẹ̀. Ìjọba rí pé yunifásitì náà ọ̀sẹ̀ wá sí òkè wò níbẹ̀ yẹn tí gbogbo wa dẹ̀ dùn sí. Táà tó ń béèrè fún àlékún oore gan lórí rẹ̀.
Tí nǹkan yẹn bá ti súnmọ́ wa, inú ó dùn púpọ̀. Gbogbo ọkọ̀ tá a mọ̀ náà lọ bọ̀ káàkiri káàkiri tó wọ́n máa dínkù nìyẹn. A sì mọ̀nà táwọn òbí wa máa ń rí owó tí wọ́n fi ń tọ́jú àwọn ọmọ. Tó látara bẹ́ẹ̀ náà, gbogbo àwọn ọmọ wa á di láǹfààní àti máa mójútó wọn tí nǹkan wọn bá ti jìnnà sí wa. Pàápàá jùlọ lókè Ògùn wa tó fẹ́ kí nǹkan kó tó pọ̀ sí i, Ọlọ́run bá rìn bàbá Tinubu lọ láti lè jẹ́ kí wọ́n tún gbé ní ìwà kù.
Ẹ ṣeun.
Tó lẹ́yìn náà, àti àwọn tó jẹ́ elétò NNPC lórí ìrìn àjò tí wọ́n gbé epo wa rìn lọ sí Europe, so kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́. Bí pé tí ọ̀rọ̀ yìí bá ti fẹjú lọ bẹ́ẹ̀ yẹn, àárọ̀ padà dẹ ọ̀dọ̀ wa ń bí náà. Káwọn fi àdúrà káwọn fi ràn ìjọba lọ, Ọlọ́run yẹn gan ní àtijọ́rí àti pètò.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064 ní ojú òpó tó lu sí ọ̀dọ̀ wa níbí yìí. Ọ̀rọ̀ nípa ìròyìn ló ń lọ lọ́wọ́ báyìí. Ní kété tí aago 8 tó bá ti kọjá ìṣẹ́jú 10 la lọ sí abala kejì. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sàrúkọ yín o.
Azeez Wasiu ló ń sọ̀rọ̀ láti ìlú Ọ̀yọ́ lẹ́yìngbò.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí Wike ni mo fẹ́ dá sí.
Ẹ ti ń dá sí o.
Ó dùn mọ́ ìgbésẹ̀ tí ẹgbẹ́ PDP ṣẹ̀ṣẹ̀ gbé yẹn. Olóṣèlú tó bá ti mọ tara rẹ̀ nìkan, ẹ rí i pé wọ́n máa rẹlẹ̀ ní, wọ́n máa rẹlẹ̀ ní. Ẹjọ́ kó mínísítà ní gbókọ rẹ̀ mọ́ pátá tí ó sì wọlé pátá ni. Ẹ wo gbogbo àwọn bàbá wọn olóṣèlú àgbààgbà Awólọ́wọ̀, àwọn dúró ti ẹgbẹ́ wọn, ẹgbẹ́ tó gbé wọn lókè. Odò tó gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ni.
Ọ̀dà.
Ẹ fi Wike lẹ̀, ẹ fi Wike lẹ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Abiyamọ ìṣépè. Ẹ gbọ́, ẹ ń sọ̀rọ̀ bí olóṣèlú.
Ẹ wọ́n fẹ́ máa sọ̀rọ̀ bí olóṣèlú.
Ẹ wọ́n ń sọ̀rọ̀ bí olóṣèlú.
Wọ́n fẹ́ máa Ṣùgbọ́n wọ́n pẹ́ sọ, wọ́n pẹ́ sọ torí àká wọ́n sì dá sí.
Kò dúró tẹgbẹ́, kò dúró tẹgbẹ́. Ọ̀dà, Ọlọ́run láàánú wa. Káwọ́ yèpè méjì sí o. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Orúkọ mi ni Chief Ajíbíkẹ́ Lateef láti Ọ̀kákà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
máa fún yín ṣe.
Àmín.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti yunifásitì tí Àṣìlọ́lá ń sọ ń pa rẹ̀, tí àwọn náà bá fojú inú wo ọ̀rọ̀ yìí dáadáa, àwọn iléèwé gíga ọ́fíìsì ibì kan ju ibì kan lọ. Ọ̀dà ńgbà tá níjọba àbílẹ̀ 10 tí ò wá sí yunifásitì kankan, tá a sì láwọn ọmọ tó ti fẹ́ wọlé ìwé bẹ̀. Eléyìí tí wọ́n ṣe yìí, àgbékalẹ̀ rẹ̀ lọ́yẹ kí wọ́n wò. Abádẹ́wà wo Nàìjíríà pẹ̀lú gbogbo yunifásitì tá a ní àti láwọn òṣìṣẹ́ tó gbójú òṣùwọ̀n tí wọ́n ti pọ̀ jù níbì kan, tí wọ́n lè jẹ́ kí ibi tuntun tí wọ́n dá sílẹ̀ kó lè fìdí jókòó, kó sì ṣe é wò, kó sì fìdí múlẹ̀ dáadáa ju ohun tí wọ́n sọ yẹn lọ. Sọ Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmín o.
Ẹ ṣé o. Ní báyìí, ká lọ sí abala kejì, ká lọ sí abala kejì. Ìgbà tá a bá padà dé ni a máa dá sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ọ̀rọ̀ àti ìmọ̀ràn tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ẹ kú kalẹ̀.
Abala vigilante.
Abala vigilante. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
SIP 89.1 FM, the Entrepreneur Radio.
Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì ZIP 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ níbi tí a ti lọ sókè lọ́hùn-ún. Ní báyìí, a ti wà ní abala kejì, abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí o. A ti fi orí ìròyìn, a ti fi tì síbì kan. Ká gba àwọn orí adé wa, àwọn ọba wa, àwọn ọlọ́lá wa, àwọn onípò wa, àwọn aládarí wa, ká gbà wọ́n ní ìmọ̀ràn. Ẹ jẹ́ ká jọ wà ní ojúlọ́lá kan fi sọ́rí. Ẹ jẹ́ ká jọ pawọ́ papọ̀ láti sọ̀rọ̀ nípa ètò ààbò kí ìlú wa kó lè ní ìfọ̀kànbalẹ̀ náà ní 070477064, 070.
477064.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello. Hello, ẹ ti wà ń bẹ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀ sà. Láti ń sọ̀rọ̀.
Láti ìlú Tó ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ báyìí o.
Lúmọ̀ọ́ká. Ṣe rí àwọn ẹyẹ ọlọ́dẹ wa wọ́n wà ń gbòòrò, wọn ò ṣiṣẹ́ bí iṣẹ́.
Kí lẹ rí?
Ẹ ṣeun sà. Ṣe rí ohun tó gbé láti ọ̀nà Màyá wá sí ọ̀nà Ẹgbóra, àwọn kan ṣiṣẹ́ ń bẹ̀ ṣe eyín àwọn bàbá Múyìwá, wọn ò rí àwọn yẹn, wọn ò rí wọn mú, wọ́n sì wà lójú ọ̀nà. Kí ni kókó iṣẹ́ tí wọ́n ń ṣe?
Àwọn alọ́kólóhùn kígbe kọ́lẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n sì dá àwọn èèyàn lọ́nà gidi.
Lágbègbè wo nu?
Yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ sà.
Agbègbè wo nìyẹn?
Ọ̀nà Ẹgbóọ̀rà.
Ọ̀nà Igbó Ọ̀rà.
Ìjọ wo ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀?
Nǹkan bí ìjẹta ló ṣẹlẹ̀.
Ṣé wàá fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí?
Sá.
Ṣé ẹ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí?
Àfi tó lé iṣẹ́ ọlọ́pàá létí, ṣùgbọ́n wọn nígbà tá a wá ń lọ, a bá àwọn èèyàn rẹpẹtẹ tó yẹ pé bá pé wọ́n wà ń bẹ̀.
Ilé n tí òun yàwó èèyàn ni pé èèyàn làwọn ọlọ́pàá o, wọ́n yé ṣẹbọra o.
Tàbá àwọn ọdẹ ìbílẹ̀ gan.
Tàbá àwọn ọdẹ ìbílẹ̀, èèyàn ni wọ́n. N tí wọ́n bá gbọ́, tí wọ́n bá tẹ́ bá tètè fi tó wọn létí, wọ́n ó tètè lè wá ṣe ìdóòlà lórí ibẹ̀.
Ẹ àwọn ọlọ́pàá náà máa ń wà lójú ọ̀nà ń bẹ̀.
Wọ́n lè mọ́ gbọ́.
Lásìkò òun wọ́n lè mọ́ mọ́.
Iná la fi sọ yìí pé
bọ́lá ẹ mọ̀ pé wọ́n, ẹ mọ̀ sọ fún wọn ni.
Etí ọba ńlé, etí ọba lóko.
Èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Ṣètìgbọ́, ẹ ṣe.
Ẹ ṣeun.
Nǹkan tó ṣe pàtàkì ń bi ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni wípé ẹ má wòye wípé àwọn ọlọ́pàá pé wọ́n mọ̀ tàbí pé wọ́n gbọ́.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀, Wọ́n wá.
Tẹ́ ẹ bá sọ fún wọn tí wọn ò bá lọ ń gbà wọn, ọ̀rọ̀ míì lélẹ̀ yẹn.
lẹ́wọ́ á lè sọ pé ẹ pè wọ́n Wọn ò dáhùn.
Ṣùgbọ́n ẹni wọ́n wà ń bẹ̀, wọn ò gbọ́. Ó ṣeé ṣe kí wọ́n má mọ̀, ó ṣeé ṣe kí wọ́n má gbọ́. Àwọn alọ́kólóhunkígbe tẹ̀ ń wí yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe, ọpọlọ burúkú.
Ọlọ́run mọ̀ ṣàánú ni.
Tó.
Ẹ mọ̀ pé ó lè àmọ́ gbọ́n ju onílé gan ló ń gbà mí.
Àbí?
Torí onílé kò sọ́ra rẹ̀, òun kàn fira rẹ̀ sọ́wọ́ Òun lọ lórí ọwọ́ ara rẹ̀.
Òun kàn ń lọ tiẹ̀ ni. Ẹni
Ẹ ti ń sọ ní sìrè àgbọ̀n tó. Kọ́lọ́n ṣàánú wa ni.
Iná la fi ń sọ wípé ààbò ara ẹni làbò lú. Ẹ jẹ́ ká tètè máa sọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò pé ẹ̀yin ọlọ́pàá o, nǹkan báyìí ni a gbọ́ o, nǹkan báyìí la gbọ́ o. Tí wọ́n bá wá ṣiṣẹ́ ń gbà wọn, a jẹ́ pé ètò á lè sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ẹ mọ̀ bọ́yá wọn gbọ́ àbí wọn ò gbọ́. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o.
Ẹni Ọlọ́run mọ̀ ní látọ̀yọ́ o.
Ẹ jẹ́ kéèyàn náà mọ̀ yín o, torí tẹ́ ẹ bá sọ.
Láti ìlú Ọ̀yọ́.
Báyìí ní látọ̀yọ́.
Ó bẹ̀ ta.
Ọ̀yá o.
Wọ́n ní amókùnwẹ̀rù ẹ̀wọ́, wọ́n lókè ló ń wo òwòsàlẹ̀. Àwọn fìgìláńtì wa, àwọn ọlọ́pàá wa ń gbìyànjú. Bọ̀ ìjọba wa ní òkun wa lọ́wọ́. Ọ̀yọ́ State yìí lásán, kí wọ́n fún wa ní helicopter kan, kí wọ́n máa go round gbogbo àwọn tí ń ṣe burú yẹn, wọ́n á máa mú wọn, wọ́n á sì máa rí wọn mú ẹ. But Ọlọ́run níjọba jẹ́.
Àmín.
Ẹ ṣeun.
Kò jẹ́ bó ti jẹ́.
Wọ́n fi ṣe ló ní olúfimọ́.
Àbí? Ó sọ mọ̀ pé àwọn èèyàn kan tún pè ní ọjọ́ kan báyìí tí wọ́n sọ pé àwọn VGN wípé wọ́n ní wọ́n ti dá wọn dúró.
Àwọn fìjìláńtẹ́.
Nǹkan tá a gbọ́ nìyẹn lórí àjímọ́nà àbí lórí fìjìláńtẹ́.
Ẹni ọba lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ àti pé ìdí
àti ẹ̀ wá ti rí ẹni tó jẹ́ bí aládarí àwọn.
Torí àwa ń gbọ́ pé àwọn kan tí ìjọba gbé lẹ̀ pé kí wọ́n máa ṣe àmójútó inú igbó, kí wọ́n máa ṣe ọdẹ inú igbó, wọ́n ti ń ṣiṣẹ́ o, torí wọ́n pè ní àná àbíjẹta pé wọ́n ṣiṣẹ́ Pé wọ́n ṣiṣẹ́ nù.
Pé wọ́n ti àwọn fìjìláńtẹ́ àbí pé wọ́n ti ń ṣiṣẹ́ padà.
Ṣùgbọ́n tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, ẹni tí ó bá ní ẹ̀rí, kì í ṣe mọ̀kànfẹ́ sọ̀rọ̀ lórí rédíò ń o, tó ní ẹ̀rí, ẹ dákun, 0704777. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
Yes, sir.
Ẹ káàárọ̀.
Yes, sir. Ẹ káàárọ̀. Àjẹ́dà ló pa.
Agenda.
Agenda, kí ló agenda yín lápá bí o?
Kó lè dáná nìkan ló gbọ́ lọ.
Ọ̀dà ìṣọ̀lẹ̀.
Pápápá.
Ẹ mo ń sàfihàn, mo fọ̀rọ̀ gbà wàrà lé. A rí i pé fóònù wa tí à ń lò yẹn, bí gẹ́gẹ́ wá gbé súnmọ́ ojú, a rí i pé kò mọ̀ fẹ́ sí àfẹ́ mọ́ ìrìn tó bẹ̀rẹ̀ wọ́n nísìnyí látara fóònù yẹn. Wọ́n á sàfihàn, mo fọ̀rọ̀ gbà wẹ́n tó bá fẹ́ lò, ká mọ gbèsè, ká mọ sún, ká mọ jìnnà sójú wa jẹ́. Lẹ́yìn náà, nínú òjò tó jò bá ń rọ̀, ká ṣọ́ra fún àti máa lo fóònù tó léwu púpọ̀. Bákan náà ni pé a lè wà ń lé sóńdì, ó yẹ pé bí kọ́ lè wọlé fún wa. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra fún àti rìsífù ń bẹ̀.
Àní ṣe fún bí àbúrò.
Àmín, àmín, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064, 070477064 ní ojú òpó A sì ní bí ìpè mélòó kan láti gbé.
Tọwọ́ nù kúrò wá ní àyè.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ̀mí ẹ káàárọ̀, ẹ ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ kó ojúmọ́.
Orúkọ yín?
Ìyá àbèjì ló ń sọ̀rọ̀ látòkè.
Láti lókè o.
Ẹ jọ̀ọ́, ohun tí èmi fẹ́ fi fún wa bí ìmọ̀ràn tá a sì fi ṣèkìlọ̀ fáwọn èèyàn wa tá à ń lọ sí ìṣọ́ òru.
Sí ìṣọ́ òru.
Kírísítẹ́nì àti sí ìṣọ́ òru, ẹ dákun, everybody tí bá ti ń bọ̀ láti ìṣọ́ òru, ọmọ tá a bá mọ̀ pé yóò máa ké, bóyá ká máa ra bisikíìtì lọ́wọ́ fún un. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń bọ̀ láti ìṣọ́ òru yẹn, ẹlòmíì ó tún máa rojọ́ bọ̀ wá débi pé ariwo yẹn ó pọ̀. Ájọ nítorí Ọlọ́run, àwọn tó bá ń bọ̀ láti ìṣọ́ àdúrà la lọ gbà, àwọn máa fi dìsọ́ọ̀pù àwọn ẹlòmíì.
Àwọn tí wọ́n sùn múlé.
Àdúrà gbogbo wọn gbà ó.
Àmín, ẹ ṣeun.
Àwọn tí wọ́n múlé ti ojú ọ̀nà nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá rìnrìn àjò tí ẹ lọ láì dá tẹlòmíì láàmú.
Ihun tó bá ní là á gbọ́.
Òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sùn lé ká ẹ máa fi ti yín disturb life mi o, ẹ ṣọ́ra yín o.
Baálé àtòbí. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín o.
Ó yá, 070477064, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ilé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín àbí ẹ pa ẹ ṣe mọ́ gbọ́ kínní yìí.
Ìyá Tóògùn láti Ìlérò ni.
Ọ̀yá, Ìyá Tóògùn.
Yes sir. Ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ dákun, tí a bá ti ń ṣe ìnáwó, tent tí wọ́n máa ń ta yẹn, tí wọ́n dẹ́kun máa bá a fi ìgò kóòkì bọ inú irin tó máa ń gbé ẹnu sókè yẹn. Ike minerals tó máa bá a fi bọ ẹnu.
Kíní tí wọ́n máa ń fi ń ta tẹ́ǹtì mọ́lẹ̀ yẹn.
kíní tẹ́ǹtì tí wọ́n tà yẹn. Exactly.
Èèkàn yẹn.
Ó ń ṣe èèkàn yẹn ẹ̀ hàn. Wọ́n máa bá a fi kí minerals wọn ti mú yẹn, wọ́n bá wa tì í bọ̀ because nǹkan yẹn ń ṣe àwọn èèyàn
Àwọn èèyàn lè ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ kú àkíyèsí. Kíní hun ó
Kínní wa mọ́ à tí èèyàn bá da ẹsẹ̀ bò.
Ó lágbára, ó lágbára.
Orí yóò sì lọ wẹ́ẹ́.
Tọ àwọn tí wọ́n ń jẹ́ olóde ìnáwó, àwọn náà wọ́n ti gbọ́ báyìí.
Ẹ̀yin event planner, ẹ̀yin oní canopy, ẹ̀yin tẹ́ ẹ máa ta canopy wọn, ẹ dákun, ọwọ́ yín gangan ló wà o.
Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Èmi ni Joseph Bọ́lá láti Ayétòrò.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Nípa ètò ààbò tẹ́ sọ, ọ̀nà wa, àwọn ìjọba wọn bá a ṣe wọn bá tí wọ́n lè ṣe, ṣùgbọ́n káwọn alága local government kan bá yọjú sí àwọn agbófinró tó wà ní títì.
Tí wọ́n wà níbo?
Tí wọ́n wà ní ojú ọ̀nà káàkiri, ibi tí wọ́n kó sí ojú ọ̀nà yẹn ń ba ọ̀dà tí wọ́n dà fún wa ń ba jẹ́.
Tó, ẹ ṣé o. 070477064, 07.
Ẹ̀yin náà lẹ́ ń sọ̀rọ̀ ètò ààbò kó múnádóko, bí wọn bá dá dókògì ọ̀nà láti fi máa dáwọn èèyàn dúró, kán fi máa wo ihun tí ń bẹ bó o lè ṣe fẹ́ wọn ṣiṣẹ́.
Kógi sí ọ̀nà.
Ṣé àlù ẹ jẹ́ káwa náà máa wo àwọn kankan kan o.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà
Ọlọ́pàá yìí ṣe àtinúmọ̀ràn o.
Ṣé tí wọ́n bá kógi sọ́nà, wọ́n kógi sọ́nà ẹ̀ gan, ẹlòmíì fogi ọlọ́pàá.
Ẹlòmíì gan Ẹlòmíì gan
Yóò fogi ọlọ́pàá dànù.
Tí ó wọ dànù. Káwa tó sọ pé kìíní, ṣé ẹ fẹ́ kọ́lọ́pàá fi ẹ̀mí ara rẹ̀ kó fi dúró ni, kó dúró láàrin títì, kó a máa ní dúró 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 dúró.
Ọlọ́pàá sì ní màdámù lé o, ó tún ní pìkín.
Ẹ dákun o, àwọn náà wọn èèyàn níwọ̀n o.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ bá ti da yín dúró, ẹ dúró.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Hello.
Ọlọ́run ló
Àdó àyọ̀gbà yẹn lọ́gẹ̀dẹ̀ láti kárò ilé.
Ẹ káàárọ̀, màmá.
Ẹ káàárọ̀. Tó àtàwọn alátó láàbò àṣùgbọ́ ẹnu àtẹnumọ́rẹ̀ kìí ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ẹ̀ṣẹ́ mi lé wa tí ipa alárọ̀ níbẹ̀ láti ń kó oúnjẹ wá o. Tí wọ́n bá wa mójútó àbàwọn ìjọba wa, àtijọba òkè àtijọba àṣàlẹ̀ àti tààrin, kí wọ́n ṣàánú wa. Òjò ń bọ̀ o. Ọlọ́run ò ní febi pa gbogbo wa o.
Àmín o.
Iléeṣẹ́ sípò ní jóná o.
Àmín, ìyá ọlọ́gẹ̀dẹ̀.
Ẹ ra àánú gbà.
Ọlákùwátà, ẹ ṣé o. Ká gbé ìpè ẹyọ kan sí i tó bá tètè rárí.
Wọn sì sọ láwùlà, o ti ń bá wọn fi wàhálà quarters.
Àwọn náà wọ́n ní ọlá ọláwùlà.
Ok, ọgbọ́yàn.
Àwé.
Ok.
070477064 lójú òpó Tó já sí ọ̀dọ̀ wa ń bì, ìpẹ́ ẹyọ̀kan náà ló kù báyìí láti gbé sí. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Mr. Bọ́lájí láti òkè o.
Tó, à ń gbọ́ yín sà o.
Àwọn ẹ̀yìn àmì tó wà ní ọ̀nà sẹ́yìn yẹn, tí wọn bá ti síbẹ̀ mọ́, ẹ sọ fún wọn pé kí wọ́n máa bá wa kó igi yẹn kúrò lójú ọ̀nà, torí ẹni tó bá ń bọ̀ lálẹ́ tí ò bá mọ̀ pé wọn ò tẹ́lẹ̀ sí ibẹ̀ yẹn, àwọn mọ́tò máa ń gbá àwọn igi yẹn.
Ó dà.
Ọ̀dà, àwọn náà ti gbọ́.
Àwọn náà ti gbọ́ àwọn àmì àbí operation bust.
Tó bá sí ń bẹ̀ Bá a sì jọlọ́pàá náà, bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ ti ń parí iṣẹ́ for that moment. Ẹ dákun.
For that day.
Ó lè jẹ́ àsìkò nìkan o. Àwọn míì sì lè mọ bọ̀lọ́ náà o.
Àbí.
For that moment, ká sọ pé fún àsìkò.
Ọ̀dà. Ọ̀dà.
Ẹ dákun, ẹ jẹ́ kí a mọ̀ tẹ̀lé ìlànà. Ẹ̀yin tẹ́yin náà ń wa ọkọ̀, tẹ́yin náà ń wa ọkọ̀, ẹ̀yin náà ẹ máa wojú pópó dáadáa, ẹ sì máa ṣe sùúrù, torí tí wọ́n ṣe kó bẹ́ẹ̀ ni pé láti máa ní ìjánu, kẹ́ ló wọn kóra wa ń jánu lórí lójú pópó náà, kì í ṣe ká máa sáré àbáàdì. Ẹ dákun, ẹ lẹ́mẹ̀wọ̀n.
Àyà àmọ́ fèyí ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé
A ní rí jù bá ń lọ fún ti òní. Ẹ jẹ́ kí a máa dágbére bí a ti ṣe ń lọ. Kọ́lọ́wọ́n ọba kọ́ máa bá wa lọ, kó ṣẹ́gun fún wa o, ṣẹ́gun ọ̀tá alẹ́, ọ̀tá òde, amọ̀niṣe ni afa ìmọ̀niṣe ni aṣenitán bá ní dárò. Kọ́lọ́wọ́n ọba kó gbà lọ́wọ́ wọn, kó ṣẹ́gun wọn fún wa. Ó gbé ntá àmọ̀, ìntá àmọ̀, ìntá rí, ìntá rí, kọ́lọ́wọ́n ọba kó ṣẹ́ fún wa ní olódìndì. Iyún ni mo fi ń dágbére fún yín. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé lóko tèmi, Olú Àyànfẹ́. Jẹ́ àpàdé bọ́bá di dédé aago 2 lórí ètò yín, ètò wa ọ̀hún, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin. Títí dìgbà náà, ẹ̀yin ẹ̀ sáà máa ṣe dáadáa lábẹ́ òfin o, kẹ̀sì máa jáde sí tiẹ̀ lọ. Ọ̀dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n ohun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo etí tó láǹfààní láti máa gbọ́ wa gbọ́ ìkànnì yìí wípé ìròyìn àjímọ́nà tòní a tún ti fẹnu ẹ̀ sọlẹ̀ kọ̀ bí ìgbà tí àwọn awakọ̀ tí wọ́n tẹ bíréèkì ọkọ̀ tó sì dúró pátápátá. Ẹ tún darapọ̀ mọ́ wa o ní ọ̀la láṣẹ Èdùmàrè. Àwa ń rọ̀ yín, ìkéde àti ìpolówó ọjà yín ó mà ṣe kókó, ẹ máa gbé bọ̀ wá, ẹ jẹ́ ká jọ ṣe é. Àlọ́ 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 lórí alábàáhùn, gbogbo ariwo tá à ń pa lọ́jà lórí owó ni, ìyẹn ni wípé owó ni dísù, owó ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́ papọ̀, ẹgbẹ́ ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa kí ohun gbogbo kó lè máa lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Tó bá di aago 6:30 sí aago 7:30 lónìí, ẹ jẹ́ á tún jọ pàdé lórí ètò Ọmọdé Lólórin, Àwọn Àgbà Lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì.